Tòótọ́ ni wípé alólórí ọba nílẹ̀ Yorùbá. Tí a bá ní, ẹ jẹ́ kí n rí comment. Tá a bá dẹ̀ ní, ẹ jẹ́ rí comment yín. Ṣùgbọ́n èmi Àyọ̀ká máa fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pé àní olórí aládé kankan nílẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà. Tá a bá ní olórí aládé nílẹ̀ Yorùbá ni, àá ti rí látara Sunday Igboho. Ilé Ifẹ̀ mò ń lọ. Tí a bá ní olórí aládé ní ilẹ̀ Yorùbá, àá ti rí lára Sunday Igboho, nítorí pé kí ni? Ojú wa ò fọ́, etí wa ò sì di nígbà tó máa Adéyẹmọ tí ó ṣẹ̀, tí ó rò, tó tún bẹ̀bẹ̀. Ọmọ Adéyẹmọ ò ṣẹ̀ ẹnikẹ́ni, Sunday Igboho ò ṣẹyàn. Ó bẹ̀rẹ̀ sí ní lọ́dọ̀ balẹ̀, ó lóun lólórí aládé nílẹ̀ Yorùbá. Èmi Àyọ̀ká ní kò sọ lórí aládé nílẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ bẹ̀rẹ̀ sí ní lọ́kúrú máa yẹ, bẹ̀rẹ̀ sí ní lọ́ga níwájú gbogbo lọ́ba láì ṣẹ̀ láì rò. Tó bá jẹ́ pé lólórí aládé ló yẹ ká ti rí lára Sunday Igboho, ó yẹ kó lórí aládé ti pariwo síta pẹ̀lú ẹ̀bẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ bẹ̀ láti ọ̀sẹ̀ kelòó sí oṣù mélòó báyìí sí táàrẹ̀ jẹ́ táàrẹ̀ omira. Ó yẹ kí wọ́n ti lọ ṣe kíni, kó ti gbé ẹ́mbágò kúrò lórí ọmọ Adéyẹmọ. Ẹ lólórí kankan nílẹ̀ Yorùbá. Àwọn ọba yìí jẹ́jẹ́ gúdú jẹrá lẹ nílẹ̀ Yorùbá. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ bá mi pín. Ọmọ Yorùbá, gbogbo yẹn máa pariwo Ọ̀jájá ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ilẹ̀ Yorùbá. Ìbéèrè ni tí ó fàjà. Mo fẹ́ rí comment yìí kó máa flow, kí comment yìí máa flow. Gbogbo gudugudu méje yàyà mẹ́fà tẹ́lẹ̀ Ọ̀jájá ṣe sílẹ̀ Yorùbá, ṣórúkọ Oòduà ló fi ṣe ni? Ìbéèrè ni mo sì ń béèrè o, kí n tó wá lọ síbi tí mo lọ lè fẹ́ o. Ṣẹ̀dẹ̀ rí program mi tí mo gbé wáyé, olóye onímọ̀ onílàkàyè ni mo fẹ́. Ẹ má gbàgbé, the more you abuse me, the more I have more energy to talk. So inú mi á dùn tẹ́ bá lè fún mi lẹ́nájì sí, màá lè go deeper fáyé yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá gbèjà wọn bíbà, ẹ fi lójú ara yín wò kẹ́ tó fi jó ọmọ làkejì yín. Ẹ lè nítorí pé kì í ṣe ẹ̀yin lọ̀jájà àtàwọn òṣìṣẹ́ wọn ológùdù ni wọ́n ṣiṣẹ́ fún. Ẹ lè nítorí kò kàn yín, kẹ wá tìtorí ẹ kẹ máa fọwọ́ ṣe kíni, kẹ máa fọwọ́ ra wọn lórí. Èmi Àyọ̀ká ò ní fọwọ́ ra wọn lórí. Mi ò ṣọmọ Ilé-Ifẹ̀, ṣùgbọ́n màá tún ilẹ̀ Yorùbá ṣe, màá tún ilẹ̀ Yorùbá ṣe. Anywhere nílẹ̀ Yorùbá tí bá rí wípé wọ́n ń bàjẹ́, wọ́n fìyà ń jẹ àwọn innocent people, wọ́n ń jayé káyé níbẹ̀, màá gbẹ́nu sí mic, màá go deeper, màá bá yín lálejò. Ẹ mọ̀ pé gbàlejò ọ̀rọ̀, màá fi yín lákàlàkà lórí social media yìí. Àyà yín á já nínú yàrá yín. Tẹ bá ní káyọ̀ ní yé mi gbọ́ ìka tó bá máa sọ wọ́n ní à olóyè aládé gbogbo oníṣẹ́ gudugudu méje yàyà mẹ́fà sílẹ̀ Yorùbá. Èrí bẹ́ẹ̀ gọ̀, ẹ fẹnu ọ̀ra. Gudugudu méje wo ló ṣe fún yín? Gbogbo shopping mall tó kọ́, Ọ̀jájá Mall mà lọ pé wọn ò mà ní Yorùbá hall, wọn ò mà ní Yorùbá mọ̀, wọn ò mà ní kinní kan tó rọ́ fojoojúmọ́ tàn nínú yẹn ń dùn. Wọ́n fi ojoojúmọ́ wọ́n fi tàn nínú yẹn ń dùn. Òun náà lẹ̀ ṣe fẹ́ bọ́ lóko ìyà lẹ̀ ṣe ní kí Donald Trump má wà. Gbogbo mọ́ tí Ọ̀jájá kọjọ, ta ló ní gbogbo ẹ̀? Ṣọmọ Yorùbá ló ní? Ọmọ Yorùbá máa lọ ṣẹrú bẹ́ẹ̀ ni. Yes, ẹrú lẹ̀ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ ṣẹrú olówó ni. Gbogbo ọmọ Yorùbá tó bá empower, tó bá employ sí ibẹ̀, gbogbo ọmọ Yorùbá tó bá employ síbi tí sí gbogbo mọ́ gbogbo ẹ̀ tí Ọ̀jájá kọ́, ẹ lọ ṣẹrú bẹ́ẹ̀ ni. Kì í ṣe property ọmọ Yorùbá. Níwọ̀n bá ìgbà tí àwọn ní Oòduà ní tí wọ́n lè máa protect ọjọ́ ọ̀la títí wọn, tí wọ́n lè máa gbé ribiribi ṣe fún ọjọ́ ọ̀la àwọn ọmọ títí wọn, why táwọn bá fẹ́ jẹ́ kí ọjọ́ ọ̀la tẹlòmíì kò bàjẹ́? Why tí wọ́n fẹ́ bọ́jọ́ ọ̀la ẹlòmíì jẹ́? Why tí wọ́n bá wọn support kà? Why tí wọ́n gbé ìsẹ́yìn àbò sí? Why tí wọ́n bá wọn tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀? Why? Gbogbo Ọ̀jájá mọ̀, Ọ̀jájá this, Ọ̀jájá that, ta ló ní? Ṣé kìí ṣe family wọn lóní? Ṣé kìí ṣe àwọn ọmọ wọn lóní? Ṣé kìí ṣe àwọn ìyá tó kójọ sí palace lóní? Ṣé àwọn bẹ́ẹ̀ ọmọ Yorùbá lẹ́lu property ni? Kìí ṣe ọmọ Yorùbá lóní property. Ọ̀jájá Mall is a private property, not public property. Tó bá jẹ́ public property ni, tó bá jẹ́ pé olórí ọba yín wọ́n ń ṣiṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá, wọ́n wúlò fún gbogbo ọmọ Yorùbá, wọ́n cater fún gbogbo ọmọ Yorùbá, wọn ò ní sọ ní Ọ̀jájá Mall, wọ́n á sọ ní Odùduwà Mall. Odùduwà Hall ló máa kọ sí gbogbo ẹ̀. Hòtẹ́ẹ̀lì Odùduwà Hotel á dẹ̀ wà nínú àkọsílẹ̀ wípé ìran Yorùbá ni wọ́n ṣiṣẹ́ fún. Sókè bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ kẹ́kọ̀ọ́ kúrò, ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́là. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo kàn sáré fìyẹn ṣe kí ni, create awareness fún yín ni. Tó bá jẹ́ pé tòótọ́ àwọn ní Oòduà yín jẹ́ àwọn ní Oòduà ni, ìgbà ti gbé embargo kúrò lórí Sunday Igboho. Kò yẹ kí Sunday Igboho kó lọ 72 hours ká tó gbọ́ wípé wọ́n ti gbé wanted kúrò lórí orúkọ Sunday Igboho, pẹ̀lú bí màá yẹn ṣe lọ dọ̀bálẹ̀ níwájú gbogbo wọn one by one, ẹni tí ó ṣẹ̀ tí ó wò tẹ́ fìyà jẹ. Ṣọ́jà dáfẹ́ láwọn ọ̀gọ̀ sí gbogbo tó ṣẹlẹ̀ sí Sunday Igboho ni? Tẹ́ bá díbọ́ fún gbogbo ayé, lè díbọ́ fún Lady K. Tí gbogbo ayé bá fọwọ́ ra yín lórí, èmi ò lè fọwọ́ ra yín lórí. Màá dúró sórí òtítọ́. Mi ò torí ohun tí mo fẹ́ jẹ kí n bá ohun tó yẹ kí n jẹ́jẹ́. Tí bá mu gàrí mi, ó pè mí ju kí n jẹ ọ̀fadà rice kí n bá yé àwọn èèyàn jẹ́. Ẹ lájú yín sílẹ̀, bá àtúbọ̀tán àwọn èèyàn jẹ́. Àwọn èèyàn kọ́ dẹ̀ sá kúbẹ́kúbẹ́ sí yín lábẹ́. Kábíyèsí, mo ti sọ fún yín pé mi ò ní take it easy àfi tí bá gbọ́ wípé àwọn ará Ifẹ̀ tó lógùdù tó ṣèkà fún wọn rí justice. Ẹ ti tọwọ́ bọ̀ mí lẹ́nu, màá sì sọ̀rọ̀. Mo rí message yín. Ẹ wá jẹ́ kí n fi àsìkò yìí, disclaimer, disclaimer: mi ò ní ìyá, mi ò ní bàbá lórí social media. Mi ò ní ìyá, mi ò ní bàbá lórí social media. Ọmọ òrukàn ni mí. Ẹni tó bá dúró bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lóbìnrin lọ́kùnrin ni màá fi ṣe ìyá àti bàbá.
Ẹni tó bá bá wọn pè sí ní ìbàjẹ́, mi ní fi ṣe ìyá, mi ní fi ṣe bàbá, mi ò ní ìyá, mi ò ní bàbá. Tí ẹnikẹ́ni bá tún lọ pé Sunday Igboho lórí ọ̀rọ̀ mi, ẹ tẹ́ ẹ fà tẹ́tẹ́ dì fat ni mo sọ fún yín yẹn. Olóyè tó wá bẹ́ẹ̀ yìí tẹ́ yóò rí kankan ṣe sí, ẹ̀yin wálé ní kò sọ fẹ́mi tẹ́mi kí bọ́lẹ̀ bẹ̀ bọ́lẹ̀ mo ẹ tuntun ẹ̀ dànù, àbí mo ti bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni? Nígbà tó wá dọ̀bálẹ̀, tó rá bàbà, tó ṣe gbogbo ẹ̀ níwájú yìí, kí lẹ ṣe sí? Gbogbo ẹ̀yin ọba pátápátá, how many weeks lẹ tí Sunday Igboho ti wá bẹ̀bẹ̀? Ṣé Sunday Igboho ṣẹ̀ ni? Kì í ṣe tó ní kó máa ṣẹlẹ̀ náà ni òyìnbó Donald Trump tún rí tí ìyẹn torí ẹ̀ sọ pé òun kó gbogbo nílùú. Èèyàn kan tún ju fídíò kan síbi lẹ́nìí fún ìrántí bí wọ́n ṣe pa Deborah tí wọ́n sọ̀kò pa ọmọ yẹn. Mi ò lè wo fídíò yẹn lẹ́ẹ̀mejì. Wọ́n sọ̀kò pa sílẹ̀ lẹ́ni. Kí ni ọba gbogbo ọba ilẹ̀ Yorùbá ṣe? Àwọn ọmọ tó sọ̀kò pa Deborah, gbogbo àwọn ẹbí àwọn pátápátá, gbogbo àwọn àyè tí àlà wọ́n dìde, wọ́n gba àwọn ọmọ yẹn sílẹ̀. Sunday Igboho tí ó ṣe tí ó rò, ó tún dọ̀bálẹ̀, ó kúrú, ó ń ga, ó bẹ gbogbo yín ká forgive ẹ, forgive ẹ. Ẹ wá lè lọ máa pe Sunday Igboho yẹn kó sọ fún èmi Àyọ̀ká. Disclaimer, Sunday Igboho kì í ṣe bàbá mi. Adéyẹmọ lẹ gbọ́ pé mò ń jáde. Adéyẹmọ family ò wá rú mi nínú family wọn, ẹ gbọ́, torí mi ò nice. Adéyẹmọ táyọ̀ ò lè ṣàánú tó bẹ ẹ̀yin tẹ̀yin ò gbọ́ ní kó wá tẹ̀yin bẹ bá èmi sọ̀rọ̀ tẹ̀mí bọ́lẹ̀ bẹ̀. Ẹ ṣe mistake. Anybody tó bá tún darẹ̀ láàmú, tó bá lọ pe Sunday Igboho fún èmi Àyọ̀ká, ẹ kò waste time yìí ni. Mi ò ní gbọ́, mi ò ní gbà. Má torí gómìnà bá Igboho sọ̀rọ̀ mọ́. Kí ló kàn mí? Kí ló kàn mí? Ìgbòho tí gbogbo yín fìyà jẹ, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má lọ bá Ìgbòho mọ́. Ẹ ṣe the right thing at the right time. Tẹ bá ṣe ohun tí mo fẹ́, máa bọ́lẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó gba ilẹ̀ wọn nílẹ̀ Ifẹ̀, kábíyèsí, a máa jọ mú nǹkan nílẹ̀. Mi ò ní let go àfi tí bá gbọ́ pẹ̀lú gbèsè tẹ́ tún gbé ní àná, àfi tí bá gbọ́ wípé gbogbo wọn pátápátá Ológùdù dá ilẹ̀ wọn padà, ẹ̀dẹ̀ rọ Ológùdù lóye ni mo máa bá ọ̀dà. Láì jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ evidence bá ṣe wọlé, màá ṣe máa bọ́ta wá ṣe show. Kò dẹ̀ sí bí mo ṣe máa porí ajá, máa porí ìkòkò tó fi sè é. Ẹ̀yin ni ìkòkò tó fi sè ajá Ológùdù. Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀yin ni ìkòkò tí wọ́n fi sè ajá Ológùdù. So kò sí bí mo ṣe máa porí ajá, máa porí ìkòkò tí wọ́n fi sè é. Gbogbo ọmọ Oòduà pátápátá, ẹ yọ́nú sí mi tínú yóò bá dùn sí show tí mo fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbèjà àwọn èèyàn wa. Ìyà jẹ àwọn èèyàn wa ní abẹ́ Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ nítorí pé kí ni? Wọn ò fẹ́ kẹ́ ẹ̀yin ọmọ Yorùbá kẹ́rí wọn ní ìdí ẹni burúkú, wọn ò fẹ́ kẹ́rí wọn ní ìdí ọ̀dàlẹ̀. Wọ́n fi àsìkò ìwà bẹ gbogbo ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀ pátápátá tí kìíní ìkan tọrọ ìkan tí bá ti ṣe show, ẹ pè wọlé, ẹ máa wá Paul out máa ìdíyẹ. Ìwọ tó bá lè dárúkọ ara ẹ, dárúkọ ara ẹ. Ìwọ tó bá lè dárúkọ, má dárúkọ. Ẹ máa pè wọlé tí bá ti ṣe show. I stand for justice. Gbogbo àwọn Ilé Ifẹ̀ tí ìyà ń jẹ lábẹ́ Ọọ̀ni of Ifẹ̀ àtọlógùdù, I stand for them. Torí ìran Yorùbá mo ṣe lọ́ṣẹ̀ wọ̀. Màá dẹ̀ dúró sórí òtítọ́, mi ní bow down. Ẹ bá mi share ètò ni. Ẹ mú kí gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dé, ẹ káàbọ̀ sórí ètò. Ilẹ̀ Oòduà gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. So mo ti clear ti side Ìgbòho. Nobody should go and meet Ìgbòho lórí ọ̀rọ̀ mi mọ́. Mi ò mọ̀ Ìgbòho rí, mi ò mọ olóyè rí. Ohun tó lè mú mi mọ olóyè rí, bóyá tẹ bá gbé wọn tẹ̀dí kúrò lórí orúkọ olóyè tí mo gbọ́ pé àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ti pe Tinubu, wọ́n ti bá Tinubu sọ̀rọ̀, Tinubu ti fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀, ọmọ Adéyẹmọ ti gba gbogbo ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ Federal Government of Nigeria. Màá mọ olóyè rí, màá gbọ́ràn sí lẹ́nu. Ẹ lè pe nígbà yẹn kó pé sọ fún mi pé lẹ́dígẹ́ bọ́lẹ̀ bẹ́ẹ̀, bó ṣe máa sọ nìyẹn tí mo máa ń bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn nígbà yẹn, kì í ṣe nísìn. Kò sí ọba kankan náà ní ilẹ̀ Yorùbá tó máa lọ pé olóyè Sunday Igboho àbí pé any media wípé kó pè mí tí mo máa dáhùn. Máa gbé yín síta bí ọmọjọ́ mẹ́jọ, máa jẹ́ kẹ́ mọ̀ wípé kí gbogbo ayé mọ̀ pé ẹni bí ni yín, máa jẹ́ kó mọ̀. Àfi tí gbogbo ẹ̀yin ọba yẹn pátápátá tẹ bá dìde sọ̀rọ̀ Sunday Igboho, tẹ bá bọ́lẹ̀ lórí, tẹ bá jẹ́ kí ìjọba bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ èmi náà, bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ayé yín. Now let's go to today's topic. Mo ti bọ́lẹ̀ ẹ̀bì yẹn nìyẹn. Kẹ lọ gbà yìí, kẹ jẹ́ wò, kẹ lè mọ̀ pé lóbi ṣeréṣeré lákọ ni mo wà bíbọn. Ọmọdé ni mí, ṣùgbọ́n mo ní nǹkan àgbà. Ẹ bá mi double tap lórí TikTok, mi ní wá yín tì. Now a ṣe topic kan lọ lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Ẹ̀yin tẹ́ bá wo show for the first time, ọ̀rọ̀ náà dá lórí wọn ní Ilé Ifẹ̀, ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Ifẹ̀ tí ó dẹ̀ ṣẹ̀yìn Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá tó fi àtọ̀dí wọn ṣe rí. Next show, kí n máa sọ fún yín lẹ̀, kábíyèsí, tẹ́ bá tún wọlé, bàbá yín ni mò ń gbé bọ̀. Aláòdùgbọ́ mo rẹ́rìn ìkà, bàbá yín ni mò ń gbé bọ̀ tilétilé. Next show mi nìyẹn, kẹ́ lè túmọ̀ bẹ́ẹ̀. Táwa la máa tún pè kó tó dọ̀là báyìí, táwa la máa tún pè kó tó dọ̀là báyìí. Ọmọ burúkú wà lọ́mọ ilé ìkẹ́ ẹ. Ọmọ burúkú ni mí níwájú ẹ̀yin ìka ènìyàn, ṣùgbọ́n níwájú olótìtọ́ ènìyàn, ọmọ dáadáa ni mí. Next show ni mo ti já yín sí yẹn o. Bàbá yín ló kàn, bàbá tó fi okó díẹ̀ bí Ọọ̀ni of Ifẹ̀ gangan gangan. Mo ń bọ̀ wá expose wọn. Ṣe bẹ́ẹ̀ fẹ́ evidence? Máa kó evidence wá fún yín. Àfi tí bá gbọ́ wípé ẹ ti pẹ́ meeting, gbogbo àwọn tó lógùdù tó gbalẹ̀ lọ́wọ́ wọn, ẹ ti pe gbogbo wọn pátápátá, ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dá ogún wọn padà fún wọn, ẹ dẹ̀ yọ Ológùdù ọmọ àlè. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, Ọọ̀ni of Ifẹ̀ lajú sílẹ̀, wọ́n dẹ̀ fi ọmọ Àgàtú tí wọ́n pè ní Àgàlàntà Ológùdù, wọ́n fi jọba nílé Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ lajú sílẹ̀, ọmọ àtọ̀húnrìnwá, ọmọ àlè tó ń pè ní Àgàlàntà Ológùdù, wọ́n dẹ̀ fi jẹ ọba, wọ́n fi jẹ kábíyèsí. Ẹ bá mi ṣe ìkòkò onígbọnmi kó gbẹ̀yìn lákọ̀ọ́ ni mo wà bíbọ̀ fún yín. Wọ́n fi jẹ ọba ní Ilé Ifẹ̀, gbogbo ilẹ̀ onílẹ̀ ọmọkùnrin yìí dẹ̀ ń ta ohun àtọ́ní of Ifẹ̀ jẹ̀jọ́ ṣàpapín. Mi ò rí wẹ̀rí láyé mi. Àwọn èèyàn dẹ̀ lè sọ̀rọ̀, wọ́n kó ìbẹ̀rù bójó, wọ́n kó sí àwọn èèyàn lọ́kàn. Ẹ wọ bí wọ́n láì lè sọ̀rọ̀, ìbẹ̀rù orí burúkú ni èmi ò ní.
Máa sọ̀rọ̀. Who is calling? Ẹ jẹ́ àgbẹ̀ kọ̀. Hello, caller. Ẹ hold on, ẹ jẹ́ kí n connect Bluetooth, gbogbo ayá lè gbọ́ yín dáadáa, àwọn tí TikTok náà lè máa gbọ́. Gbogbo ọmọ Ifẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Gbogbo ẹ̀yin tí zẹ́ẹ̀tì kọ̀, ẹ wá sọ tó ń ṣe fún yín nílé Ifẹ̀, wá expose wọn. Ẹ hold on sáwọ́, ẹ jẹ́ connect MP. Ó yá, ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín sà.
Ẹ̀rọ àyà wa sẹ́ńgbọ́n mi mà.
Gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ kú ètò máa o.
Ètò nìyẹn.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹni tó bá ń bínú yín á fọwọ́ ara ẹ̀ tẹ́ra ẹni.
Àmì àṣẹ Èdùmàrè.
Torí olóòótọ́ èèyàn òun náà máa ń pè ní òṣìkà ìlú.
Bẹ́ẹ̀ni.
Gbàwọn tó wá ń ṣèkà náà máa ń pè ní olóòótọ́ èèyàn. Ọlọ́run á gbé yín borí gbogbo wọn láti Èdùmàrè.
Àmì àṣẹ Èdùmàrè.
Tẹ́ẹ̀rí ìyá wa, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Tẹ́ẹ̀rí àwọn lọ́balọ́ba káàárọ̀ òjíire. Èmi rò pé kí ayé àwọn tó ń gbé ìlú kán lè máa gbégbé ìrọ̀rùn. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, kán lè dìde ní kánmọ́nkóbó láti sọ pé ọmọ ìyá mi ní o, òun ìyá ò gbọ́dọ̀ jẹ́ o. Èmi rò pé nǹkan tí ìdí tí ọba fi wà nìyẹn. Èmi ò mọ̀ pé ìdí pé kán lè máa jẹ̀jẹ̀kújẹ ni ọba fi wà. Tẹ́ẹ̀rí ọba Ológùdù tá ń sọ yìí, oko bàbá tèmi tó wà ní Ológùdù, wọ́n gbẹ́sẹ̀ lé di òní, wọ́n ti sọ bẹ̀bí ilẹ̀ góòlù. Ní oko bàbá tèmi tó wà ní Ológùdù, bàbá wa ò ní ọ̀fíìfẹ́ náà, wọ́n dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Wọ́n gbọ́ sí torí akọ lẹ́tà sí wọn pé nǹkan tí ọba Ológùdù ṣe ò dáa, ohun tí ò dáa ò dáa. Wọ́n máa gbẹ́sẹ̀ lé ogún ológun débi pé wọ́n tún sọ fún wa pé ká kọ lẹ́tà pé àti sọmọ ìlú bá yálù gbé ni, pé wọ́n lé wa. Pé ká kọ lẹ́tà, tábà ti mú lẹ́tà wa pé àti sọmọ onílẹ̀, pé ayá ìlú gbé ni, pé wọ́n fún wa láàyè. Àwa sọ pé ibo náà ti ń ṣerú ẹ̀. Ṣé irú ayé tán sọ pé káwọn lọ́ba lọ́ba máa jẹ nìyí ni? Ẹlòmíì àti ilé ayé ló ti máa ba ọ̀run ẹ̀ jẹ́. Ẹlòmíì á lọ tán kò ní rọrùn wọ̀. Ẹlòmíì wọ́n á kúrò ilé ayé tán wọ́n ní rọrùn wọ̀. Ṣé torí pé kan lè máa gbẹ́sẹ̀ lé ogún ológun? Ṣé torí bẹ́ẹ̀ náà ṣe fi wọ́n jọba ni? Wọ́n lọ bá ba lórí ohun gbogbo. Tó bá ba lórí ohun gbogbo, ó ba lórí ogún ológun. Ohun tí ò dáa ò dáa o. Àwọn bàbá wa ò ní ọ̀fíìfẹ̀ tá a já mọ̀ ní olórí gbogbo lọ́ba lọ́ba. Ó yẹ kán bá tẹ̀ ń ṣèpàdé gan, ṣé wọn kì í ṣèpàdé pé kán mọ́ gbé ẹsẹ̀ lé èkó ní ìkànnì, ṣé wọn kì í ṣe wọn ń dárú pàdé bẹ́ẹ̀ kalẹ̀ ni? Pé ẹ jàre o, àwọn ọmọ wa, ṣé ogún àwọn ọmọ wa ló yẹ káwa náà tún máa gbà ni? Òkè ńgbà tí n bá ní ogún bàbá báyìí, tí àwọn àbúrò mi àti àwọn ẹ̀gbọ́n lẹ́gbọ́n àti àwọn tó jẹ́ ọkú mi kán fọkàn sípa lógún, àwa jẹ́ ọba kan tá a fi jẹ nílùú, láwa sọ pé òun fẹ́ gba ogún lọ́wọ́ ológun. Tó dáa bẹ́ẹ̀, ọba Ológùdù, nǹkan tá ẹ ṣe ò dáa o, kò dáa rárá. Níbi tẹ́ bá wà, ẹ máa gbọ́ mi. Ilẹ̀ bàbá tèmi lógùdù, wọ́n gbà, wọ́n ti sọ.
Network.
Pé tó bá ti kọ́lé, wọ́n ní wọ́n máa gbẹ́sẹ̀ lé oko ẹ̀. Irú tó dáa nìyẹn. Ó sáyé tó dáa o. Ẹlòmíì ti fi ilé ayé, ó ti fi ba ọ̀run ẹ̀ jẹ́. Wọ́n gbọ́dọ̀ ṣe mú wọn, wọn ní bọ́m̀bẹ́. Ẹ ṣe pé wọn ní bọ́m̀bẹ́.
Kábíyèsí ti gbà jáde.
Lọ́rùn wọn kọ́ máa lọlé. Ó yẹ káwọn lọ́ba lọ́ba gan ṣèpàdé. Ẹni tó bá ti gbẹ́sẹ̀ lógún ológun tí ò ṣe ìkátàrà lù fẹ́, ó yẹ ká máa rọ̀ lóye, ó yẹ kó wà ní òfin, ó yẹ ká fi ṣe òfin. Torí tí a bá fẹ́ jọba, ẹ máa rí pé ẹni tó ọba kò kàn á máa jáde, wọ́n máa fowó ra ipò, wọ́n máa fowó ra ọba. Ifá kò mú yàn mọ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ pé ó lè jọba kílùú àtúnṣe, ká kílùú àtúbà ká túnṣe, kí gbogbo nǹkan máa lọ létòlétò, wọn ní ti jọba. Tó bá ti lọ gbówó fún wọn, ó ti parí. Ẹni tó bá ti lówó dání, ó ti jọba. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tí fáwọn bá mú ẹ mọ̀ pé wàkùwà lá máa wù ni, ìwàkuwà nínú wọn máa ń wù. Ó yẹ ẹjọ́ bàbá òní ọ̀fíìsẹ̀ tí ó bá gbọ́ ọ̀rọ̀ tí mo ń sọ yìí, kán fi ṣe ìpàdé lọ́ba lọ́ba, tó bá ní ìpàdé gbogbogbò pápápá, kán fa gbogbo everybody létí, kán fi sínú òfin bóòlù ẹ̀yẹ́ ṣe máa wà tá gbẹ́sẹ̀ lé ogún ẹ̀. Ṣé ogún tó jẹ́ ogún fámìlì mi, sẹ́gbọ̀n mi gan gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé kínú mi dùn, kán má tó sọ pé ẹni ẹlẹ́ni ní táàjọ jẹ́ aráàlú láwọn máa gbẹ́sẹ̀ lé ogún mi tó dáa ni.
àlejò àtọ̀húnrìnwá
Torí pé wọ́n ti jọba, ànílè sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ gbẹ́jọ́ wọn lọ ságọ́ ọlọ́pàá, ẹ̀yìn wọn ni ọlọ́pàá máa wà. Tó ibo la fẹ́ lọ? Bẹ́ẹ̀ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, ẹ̀yìn wọn ni wọ́n máa wà. Ibo la fẹ́ rí àti kí làwọn jọba lé lórí fún? Nǹkan tó ṣe ò dáa o, nǹkan tó ṣe ò dáa o. Ọ̀rọ̀ tí mo sọ ìbáyìí, bọ́tẹ̀ fẹ́ fún wa nílẹ̀ wa padà gan, ilẹ̀ tó ti fi sọ di góòlù, tó ti gbẹ́jìn, tí ò ibo la fẹ́ dáko sí mọ́? Kò sí kankan mọ́. Mi ò lè parọ́ fún yín. Àwọn tó bá wà ní Ògùdù, ẹ̀rọ ni ẹni, àwọn tó bá ń gbọ́ mi, ẹni kan lọ sí Ògùdù, kán lọ béèrè ọ̀rọ̀ tí mo sọ yìí, kán lọ béèrè ẹ̀ pé bóyá rọ́ ni bẹ́ẹ̀ nìkan pé kó sọ̀rọ̀ báyìí báyìí. Ẹ lọ béèrè, kán lọ sógùdù, kán ràn yàn lọ, tàbí kí kábíyèsí ọ̀fìn Ọ̀ọ̀ni Ifẹ̀ kán ràn yàn lọ sógùdù, kán lọ béèrè, kán lọ wádìí irú ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ ní ọ̀hún, kí ni ìgbésẹ̀ tó bá bẹ̀ gbé. Wọ́n ti bà gbogbo nǹkan tí ò dáa jẹ́. Wọ́n fi ogún bàbá fámìlì tiwọn sílẹ̀, wọ́n lọ bà ogún ológun jẹ́. Wọn ò ní rọrùn wọ èpè kọ́ o, wọn ò ní rọrùn wọ, wàláì, wọn ò ní rọrùn wọ tèpè kọ́, torí wọn jẹ́ ká lógún bẹ́ẹ̀ mọ́. A ní kankan mọ́ àtẹrù bá tẹ̀ lọ bẹ̀ gan, kí la fẹ́ jókòó tì? Ẹ kí la fẹ́ jókòó tì?
Ẹ ṣeun.
Ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín pẹ̀lú ètò táyé ṣe. Ẹ tún máa padà bá a ṣiṣẹ́ nílẹ̀ àwọn lọ́ba lọ́ba. Ẹ wo àtìgbà tí olóyè Sunday Igboho, ẹ wo àtìgbà tó ti káàkiri, tó ti káàkiri, tó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Aláàfin títí títí tó fi dé ọ̀dọ̀ kábíyèsí wa, wọ́n lọ sí gbogbo Èkìtì, lọ sí everywhere, Today kò sí kan tó ti ṣẹlẹ̀.
Kò sí.
Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni.
Sunday yẹn lọ́wọ́ ní kókó fẹ́mi kí bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ó ń jà torí ayé ẹni ẹlẹ́ni, ó ń jà torí orí olórí, orí tí wọ́n gan wọ́n fárí olórí. Tó yẹ kó rí bẹ́ẹ̀ láti jọ wọ́n gbẹ́sẹ̀ lógún. Ẹ tó dẹ̀ fi wọ́n sínú òkú gan, ó ti fi ilé ayé sílẹ̀. Àwọn bàbá wa tó wà lórí ipò náà tó yẹ káwọn náà táwọn bàbá wa tó yẹ kan ti kọ lẹ́tà sí, ṣé kò yẹ kó ti dá wọn lóhùn ni?
Ẹ ṣe gan.
Kò dá o, torí pé mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ nípò.
Ẹ bá wa ṣe ètò.
Ẹ wá fẹ́ sọ ayé di rúdurùdu. Kò dá o. Donald Trump, ẹ máa bọ̀. Tẹ́ ẹ bá ti dé tán, ẹ̀yin gan lọ́lọ́run fẹ́ rántí wa. Donald Trump, ẹ máa bọ̀, ẹ wá sọ àdó olóró síbẹ̀. Ẹ máa bọ̀ ká wá sọ àdó olóró sí gbogbo bẹ̀, káà náà raise flag wa. Kò sí ìgbà tó máa ṣẹlẹ̀.
Ẹ ṣe, Kọ́lá.
Kò sí ìgbà tó máa ṣẹlẹ̀. Pípé náà ló máa gbẹ̀yìn ẹ̀ láti Èdùmàrè.
Àṣẹ.
Ẹ wò kọ́tọ́ bá lọ́gùn pé tán bá gbọ́rọ̀ tí mo sọ, ìwọ̀n ní bọ́m̀bẹ́ láti Èdùmàrè. Wọ́n sọ wá jẹ́ tí ò nílẹ̀, tí ò ní kankan mọ́. Wọ́n tún sọ fún wa pé ẹni tó bá lóko, gbogbo bí mọ̀lẹ́bí ṣe pọ̀ tó, ẹni tó bá bàtẹ̀ bá ti lóko, ó dìgbò bá kọ́lé kó tó di kórìlẹ̀ ti di ẹ̀gbà. Ilẹ̀ tó dẹ̀ fẹ́ fún gan, wọ́n ti fi wá góòlù tán. Tó dà bẹ́ẹ̀? Kò dá o.
Ẹ ṣé, Kọ́lá.
Bàbá ní ọ̀fíìfẹ́ akọ lẹ́tà sí wọn, lẹ́tà dọ́dọ̀ wọn.
Ẹ ṣeun, Kọ́lá, ẹ ṣe.
Kò dá o.
Àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé.
Ó dà.
Ẹ ṣé.
Gbogbo àwọn tó bá
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ Mr. Kazeem, ẹ béèrè fún phone number mi. Phone number mi ló wà lójú screen yìí. Ṣé rí bí mo ṣe ń ṣe ètò yìí? Gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ tó bá ti ṣe ìkà yìí tí mò ń ṣàlàyé, tí mò ń sọ ìfún, ẹ pè wọlé. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Lady K ò parọ́. Nǹkan tó ń ṣe fún yín nílé Ifẹ̀ nìyẹn. Nǹkan tó ń ṣe fún yín nílé Ifẹ̀. À ń pariwo pé yà ń jẹ ọmọ Yorùbá, bàbá wọn kọ́ ìmọ̀ fún wa, àdíṣe bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ẹ́ lẹ́yìn ọ̀dẹ̀. Ibo ló ti rówó mọ́? Ṣe báwo lẹ ti ń gbọ́ yìí? Gbogbo gold tó wà ní Ifẹ̀, ibo ló kó wẹ̀ sí ní Nàìjíríà? Gbogbo gold tí wọ́n wà ní Ológùdù, lọ́dọ̀ ọba Ológùdù Àgàlàntà, ibo ló kó owó ẹ̀ sí? Èmi ò tiẹ̀ sọ nípa gold mi lọ́bí owó gold, ṣùgbọ́n ilẹ̀ onílẹ̀, ẹ gbọ́dọ̀ dá ilẹ̀ wọn padà. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ wò ó, tí bá tún ṣe lè tán lé ní evidence náà tún wọlé fún mi. Ó ṣú ọ̀bàjẹ́. Wọ́n dá wá, wọ́n ti dá gòtì ẹ̀ ti sú mi. Evidence ti pọ̀ jù, kábíyèsí, evidence ti pọ̀ jù pẹ̀lú àwọn fọ́tò títí yín náà, ó ti pọ̀ jù. Ṣùgbọ́n màá mú mọ́sàbíjẹ létetí ètètí eégún ló kẹ́yìn gbàlẹ̀ yìí gángan ní máa fi dẹ́yìn tí máa round up gbogbo show tí mi ò ní ṣe show lórí ẹ̀ mọ́. Tí ìbá ti rí changes ẹ, màá wá máa gbé àwọn evidence títí yín náà síta. Ó máa shock yín. Ìgbòho báwo? Ìgbòho tó bẹ̀yìn tẹ̀yìn ò gbọ́, tẹ̀yìn kankan ṣe sọ̀rọ̀ ẹ̀ ní kó wá wà kan ṣe sọ̀rọ̀ ti tèmi, kí má sọ̀rọ̀ yín mọ́ lórí irọ́. Ẹ̀yin tí a béèrè fún phone number tẹ́ máa fi call in, phone number tẹ́ máa fi call in nìyẹn. Wọ́n arrest ọba Ológùdù ní ìjẹta. Àná ni mo ṣiṣẹ́ program bíbà tí mo sọ fún èèyàn pé wọ́n ti arrest ọba Ológùdù o, tí mo ń bẹ síbì wípé kọjọ kọ́ máa fi sílẹ̀. Ẹ believe pé ní àná yẹn, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ti gba Ológùdù sílẹ̀. Wọ́n ti gba Ológùdù sílẹ̀. Kábíyèsí pé Attorney General, Attorney General pé lọ́ọ̀yà kan wípé kábíyèsí ti pòwó sóò kọ́ lọ fí Ológùdù, lẹ́yìn tí Ológùdù náà ti ń jẹ́wọ́ wípé òun ń ṣiṣẹ́ fún kábíyèsí ni, gbogbo nǹkan tó ń ṣe kábíyèsí mọ̀ sí, gbogbo ilẹ̀ onílẹ̀ àwọn tó bá pọ̀. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, a lot is going on in that country. Wọ́n ti mọ̀ wípé kò sí ìjọba tó fẹ́ dìde fún poor masses. Wọ́n ti mọ̀ wípé kò sí ìdájọ́ òdodo tí olótìtọ́ tó lè gbé ní ìlú Nàìjíríà. Gbogbo wọn ń jẹ ayékáyé, wọ́n ń fìyà jẹ àwọn èèyàn, wọ́n ń silent àwọn èèyàn ní silent tí ò dáa, wọ́n ń silent àwọn èèyàn ní silent tí ò dáa nínú Nàìjíríà yẹn. Èyí tí wọ́n ṣe nílẹ̀ Ifẹ̀ yìí, Ọọ̀ni of Ifẹ̀ mọ̀ sí, because Ológùdù ṣiṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀. 2 years ago, àwọn DSS arrest Ológùdù. Wọ́n arrest Ológùdù ní 2 years ago. ₦40 million ní kábíyèsí fi gba Ológùdù sílẹ̀. Náà wọ́n tún arrest Ológùdù ní ìjẹta. Nígbà tó di lánàá, ẹni tí kábíyèsí gbé dìde lélẹ̀, ẹ jẹ́ gbé picture wọn sójú screen. Ẹni tí kábíyèsí gbé dìde ni láti gba Ológùdù sílẹ̀. Báwo lológùdù ṣe jẹ́ sí kábíyèsí? Nítorí ẹni kí mẹ́sàn-án Ọọ̀ni of Ifẹ̀, bẹ́ẹ̀ ni pé kí má Ọọ̀ni of Ifẹ̀ kúrò ní ọ̀rọ̀ tó wà lẹ̀. Mi ò lè mú wọn kúrò bẹ́ẹ̀ àfi tí wọ́n bá ṣe the needful. Kí ni títí wọn láti gbé ẹni dìde wípé kó lọ gba Ológùdù sílẹ̀? Kí ni tí kábíyèsí? Ẹ wá ní kí má sọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ tí ó lè make a move gẹ́gẹ́ bí olóyè aládé, kó bẹ president of Nigeria wípé Sunday Igboho ṣe over 72 hours, over a month tí Sunday Igboho ti lọ bẹ̀bẹ̀. A lot of haters wọ́n bó máa yẹ, wọ́n ní ṣètò tí ló dọ̀bálẹ̀ kiri, ó ti lọ ṣe kíní kan. Kò sí ọ̀rọ̀ tí wọ́n sọ sí màá yẹn tán. Ọ̀rọ̀ tí wọ́n sọ sí Sunday Igboho lórí wípé lọ bí Ọọ̀ni of Ifẹ̀ wípé kó jọ ọ́ kó bọ̀ wá bó ṣe máa gbé bágò kúrò lórí orúkọ òun. Ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ sí màá yẹn, tó bá jẹ́ni tí ò ní Ọlọ́run ni, tí ó bá jẹ́ pé kì í ṣakọni èèyàn ni, ó máa wọ depress, ó lè pa. Ṣebí gbogbo ìlàyé lórí social media, gbogbo àwọn PDP, APC, kò sí èbú tí wọ́n bú máa yẹn tán pé ṣèbọn lọ́lọ́gùn, ṣèbọn ní kíní kan ní kí ló dé tó lọ́ bẹ̀bẹ̀, ó ṣe dọ́fẹ́ wá sọ̀rọ̀, ó ṣe ṣe kíní kan. Pẹ̀lú bó ṣe bẹ̀bẹ̀ tó bó ṣe yẹ̀yẹ́ tó, wọn ò rí kankan ṣe sí. Ọọ̀ni of Ifẹ̀ ò rí kankan ṣe sí. Wọn ò gbé mẹ́kọ̀ kúrò lórí orúkọ Sunday Igboho débi tí wọ́n máa fún ní gbogbo ẹ̀tọ́ ẹ̀ tó wà nílùú Nàìjíríà yẹn, débi tí màá yẹn máa free. Ṣùgbọ́n Ológùdù tó ń ṣiṣẹ́ apànìyàn, Ológùdù ń pààyàn fún Ọọ̀ni of Ifẹ̀. Yes, mo sọ bẹ́ẹ̀. Ológùdù apààyàn, ó pààyàn fún Ọọ̀ni of Ifẹ̀, because tí ò bá máa pààyàn fún Ọọ̀ni of Ifẹ̀ ni, kò ní di wípé tó bá tilẹ̀ arrest ẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ ló bail ẹ̀. Báwo lológùdù ṣe special tó ní Ifẹ̀ Tí Ọọ̀ni of Ifẹ̀ tó fi jẹ́ wípé all the time tó bá ti arrest ẹ̀ báyìí, kábíyèsí máa fi ọwọ́ lágbá àwọn innocent people lójú, kábíyèsí máa fi àjà wọn láìṣẹ̀. Ẹ̀bẹ̀rù Ọlọ́run, ẹ̀bẹ̀rù àtúbọ̀tán. Ẹ̀ gba Ológùdù sílẹ̀. Ṣé ohun tó Ológùdù ń ṣe, ẹ̀ ń sọ fún gbogbo ọmọ ìlú nìyẹn wípé tí wọ́n ya ọ̀daràn, kí wọ́n máa dáràn, tó bá ti lè máa dáràn, ẹ̀ wà lẹ́yìn wọn. Tó bá ti lè máa dáràn, tó ti mú ṣí àti tiyín wá fẹ̀yìn àti bàbá yín, ẹ̀ wà lẹ́yìn wọn gbigbigbigbi, because nǹkan tó Ológùdù ń ṣe nìyẹn. Ológùdù ń dáràn kiri nílé Ifẹ̀, Ológùdù ń ba ayé wọn jẹ́ nílé Ifẹ̀, Ológùdù ń gba property oní property nílé Ifẹ̀, ó ń gbalẹ̀ onílẹ̀, wọ́n ń wa gold níbẹ̀. Ọlá tí Ológùdù ń jẹ ní Ilé Ifẹ̀, àwọn ọmọ indigene of Ilé Ifẹ̀ wọn ò rí ọlá yẹn jẹ, wọn ò rí jẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n he refused to plead for Sunday Igboho. He refused, but he can go ahead and start play. Ẹ kí ló ti gbé òyìnbó ti bá mi lórí. Ẹ wọ, jẹ́ kí wọ́n máa sọ Yorùbá mi torí inú bí mi, òyìnbó yẹn máa kọ́ mi lẹ́nu sí ni. Wọ́n lè máa lọ bail criminal. Ológùdù is a criminal. We want justice. A fẹ́ justice fún gbogbo ọmọ Ilé Ifẹ̀. Criminal Ológùdù, ẹ gbọ́dọ̀ dethrone ẹ, ẹ gbọ́dọ̀ fi ohun fọlọ́hún ọgbẹ́ fún fọlọ́hún. Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, ẹ fọ ohun fọlọ́hún, ẹ jọ̀ọ́, ẹ fi ohun fún Ọlọ́run. Ẹ má tìjọ bí wípé àwọn tó jẹ́ Ọlọ́run wọn ò lè wùwà ọ̀daràn, wọn ò ṣe criminal, wọn ò ṣe ọ̀bàyéjẹ́. Tẹ wá sọ pé torí ẹ ní fọhùn fọlọ́run wọn, ẹ lè ti torí ẹ̀gẹ́ lè ní fọhùn fọlọ́run kẹlẹ́yìn criminal lẹ́ máa pọ̀ sí. Èyí tẹ pọ̀ sẹ́yìn Ológùdù ti tó gẹ́. Tí ẹ bá ti fẹ́ kí n sọ̀rọ̀ yín mọ́, tí ẹ bá ti fẹ́ kí n dákẹ́ lórí ọ̀rọ̀ yín, kí n dákẹ́ lórí ọ̀rọ̀ yín, tẹ bá ti fẹ́ kí n dákẹ́, kí n má sọ kókó nípa yín mọ́, ẹ lọ withdraw gbogbo power tẹ gbé fọlọ́gùdù. Mo fẹ́ máa gbókèrè gbọ́, kì í ṣe threat. Mo ti bẹ̀ yín ní ìbẹ̀ tọmọlúàbí wípé kẹ́ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ojú òní tì yín. Ṣé mo tún fẹ́ bẹ̀ yín ju bí mo ṣe bẹ̀ yín lọ ní Ọọ̀ni of Ifẹ̀? Ṣé mo tún fẹ́ bẹ̀ yín ju bí mo ṣe bẹ̀ yín lọ ní wípé kẹ́ jáwọ́ lọ́rọ̀ Ológùdù, ẹ jẹ́ kó fèsì lọ, ẹ má fìyà jẹ aláìṣẹ̀ mọ́. Kí ló ń fún yín? Èló ló gbé fún yín tó bá ti lọ talẹ̀ onílẹ̀? Ẹ wá gbé odidi Attorney General dìde. Ha, Attorney General, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó Ológùdù fèsì lọ. Ológùdù ti sọ àwọn èèyàn sínú ìgbèkùn, Ológùdù ti bà ayé àwọn èèyàn jẹ́. Mo ń bẹ Attorney General yìí, tẹ bá ní access sí Attorney General, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n pé kó jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, kó wo ti tàwọn ìyá arúgbó tí Ológùdù ti bà ayé wọn jẹ́, kó wo ti àwọn tí Ológùdù ti sọ di opó, kó wo ti àwọn ọmọ tó Ológùdù ti sọ di aláìní bàbá ní ìlú Ifẹ̀ yẹn. Video evidence wà, mo ti show video evidence lórí program mi. Ìwọ tó béèrè pé do you have proof? Ó ṣí èrè ni, ó lọ bí Google léèrè, ó ṣí èrè ni. Ibi tí mo dẹ̀ bá dé yìí, màá máa sọ̀rọ̀ without evidence. Àbò sick, olórí burúkú bíi tiẹ̀ ló pè mí ni, àwáyé wá pòfo bíi tiẹ̀ ló pè mí ni. Kò ní dáa fún ẹbí tó bá wà. Ìwọ tó ń bí mi pé do you have proof yẹn, kò ní dáa fún ẹ, kò ní ṣàwọn tó dáa jẹ. Ṣé kí n máa kó proof síta? Tí bá kó proof síta, ọba yìí máa ṣẹ̀ sí fáàtì ni mo sọ fún yín yẹn. Tí bá kó àwọn proof mi síta, bó ṣe ròdù láàrin àwọn ọmọ ẹyẹ, àbó ṣí eré ni. Sọrí wọn lórí burúkú tó comment yẹn, o kàn fẹ́ fi Ọọ̀ni of Ifẹ̀ ṣe ẹ̀sìn lórí platform mi ni. Tí bá tẹ ohun tó wà lọ́wọ́ mi sórí social media. Ọ̀lànà ṣẹlẹ̀ lórí burúkú ni ẹ mọ̀ pé fear nobody, gidigba ni mo wà. Ẹ lọ́kọ́ láì káàbọ̀ sórí ètò.
Lady K, ìyá mi, òkú iṣẹ́ ìlú o.
Iṣẹ́ nìyẹn.
Ọlọ́run àdó tiẹ̀ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀nikẹ́ni bá torí pé òun wà nípò tàbí òun wà òun ní nǹkan kan tó bá náwó ibi sí ẹ, ọwọ́ tó ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ọmọ ẹ̀ ló máa fi nà, ara ẹ̀ ló máa fi nà. Ẹ̀lúùlù tó bá fa òjò, orí ara ẹ̀ ló máa rọ̀ sí. Bí àríbi ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rẹ́. Ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tàbí tá a bá dẹgbẹ̀ bí ẹ̀ tó lóun fẹ́ nà ká àbámọ̀ sí ẹ, wọ́n á fọwọ́ ra wọn ṣera wọn.
Àmì àṣẹ Èdùmàrè.
Àsìkò ti tó tóòtọ́ ọ̀rọ̀ máa jẹ́ sísọ. Gbogbo àwọn èèyàn, àwọn olè, àwọn apanilẹ́kúnjayé tí wọ́n pera wọn lọ́ba, tá a bá ti rí àṣírí wọn, a máa tú síta. Ó lè ní gbogbo wọn, ó lè apanilẹ́kúnjayé ní gbogbo wọn. Ibi tí wọ́n bá ti ń jẹ ni wọ́n mọ̀, ibi tí wọ́n bá ti ń rí jẹ ni wọ́n mọ̀ gbogbo wọn. And mo dẹ̀ fẹ́ pé àkíyèsí kan o pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde yìí, káwọn kan má lọ dúró pé ẹ ṣèbá ti sọ pé kìnnìkan kìnnìkan, ẹ ọmọ Ọ̀yọ́ làwa o, ọmọ kìnnìkan kan má lò bẹ́ẹ̀ o. Ẹni tó bá kàn á máa tú síta. Lady K, program tí àwọn ọmọ Adeleke ṣe bí mo rí ọba Aláàfin tó ń gba nọ́mbà lọ́wọ́ Davido. Gbogbo wọn là ń rí o.
Nígbà tí mo rí fídíò yẹn, I was like, kí lélẹ̀?
Ìyàwó Aláàfin ló mú fóònù fún Davido tí Davido.
Fídíò yẹn wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi, bíi tí ìráyè tí wọ́n mo ṣì ń bọ̀ lórí ẹ̀, má ṣe fi ṣe program.
Ìjọ tó ní kálukú tí gbá wọn bá fún gbogbo wọn la máa sí gbá wọn, la máa sí gbá wọn.
Fídíò yẹn wà lọ́wọ́ mi.
Èyí tó ṣẹlẹ̀, ìjẹ́nikẹ́ni bá gbé ẹ̀kọ́ ọmọ Adéyẹmọ kó rọra fi wá sílẹ̀ ká tú wọn.
Bàtà bá máa wí wọn ní Fúlàní ló pààyàn ẹ̀ kíní kan ló ń pàdé kan. Ìtàwọn gan ṣe lábẹ́lẹ̀ tábà ti rí ẹ máa tú síta. Gbogbo ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, tẹ́ ẹ bá sọ̀rọ̀ síta, tìyín bá yín. Ẹ pè, ẹ má dárúkọ yín, ẹ má fojú hàn, ẹ pè. Gbogbo tó bá ń ṣẹlẹ̀, proof tẹ́ bá ní lọ́wọ́, lọ tọ́jú ẹ̀. Àkókò ń bọ̀, àkókò ń bọ̀. Àwọn aláyé bàjẹ́, àwọn olè, àwọn apanilẹ́kúnjayé alọ́nilọ́wọ́ bà gbogbo wọn láti ní wọn bá ti ń bọ́ sáà máa tú ni máa tẹ̀síwájú. Àwọn onílẹ̀ ń bẹ lẹ́yìn, àwọn onílẹ̀ wọ́n bẹ lẹ́yìn. Kò sẹ́ni kankan tó máa rí ẹ̀fín kankan ṣe o. Kò sẹ́ni kankan tó máa rí ẹ̀fín kankan ṣe. Tẹ́ni bá dọ̀wọ̀ ìwé àlọ́ tẹ̀díkẹ́ tẹ̀síwájú ìyá mi.
Ẹ ṣé bàbá mi.
Kò ní ṣìṣe, kò ní ṣìṣọ.
Àṣẹ Èdùmàrè. Ẹ̀yin kan bíbí pé kí ló ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ní ṣebí màtọ́ ìwé lójú screen mi, wọ́n ń pè ní Ológùdù, ọba ní nílé Ifẹ̀. Máa tẹ̀ wò yìí, Ológùdù, òun ló jọba wọn ní agbègbè tó ń pè ní Ológùdù. Ṣẹwárí máa tẹ̀ wò yìí, mo challenge gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé wọ́n ní Lady K pa, ẹ fún mi ní fídíò bí tó ti dé adé tó ti wọ̀ pẹ̀bí. Ẹ fún mi, ẹ gbé jáde. Kò wọ̀ pẹ̀bí, kò dádé, ní express ló dé. Ó wá joyè tọ́ọ̀gì criminal lára àwọn tó yẹ kí Federal Government of Nigeria kí wọ́n wá lẹ́wọ̀n gbére, àbí kí wọ́n fi èyí wọ́n ti àgbá kọ́ pa wọ́n dànù wípé ẹ̀yìn lẹ́ bàlújẹ́ ni Donald Trump ṣe lóhùn bọ̀. Ara wọn ní bàtẹ́ ìwọ Ológùdù yìí. Ṣé ní gbogbo ilẹ̀ onílẹ̀ ní Ògùdù gbígbà ni with evidence yọ, evidence wà. Mo ti show some evidence nígbà tí mo bẹ̀rẹ̀. This is not the first program tí mo máa ṣe lórí case mine. Ó wá ṣe mí lànà wípé godfather ẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, àti bàbá tó bí Ọọ̀ni gangan gangan. Ẹ jẹ́ fi fọ́tò bàbá Ọọ̀ni hàn yìí, mo bọ̀, ẹ jẹ́ sáré sẹ̀dẹ̀ sórí system kẹ́ lè mọ̀ pé mo mí nìyí gànṣẹ́. Ṣáyé next show tí mo máa wá ṣe, ẹ lọ máa gbáradì. Bàbá Ọọ̀ni ló ní show yẹn, bàbá tó fi okó wọn bí Ọọ̀ni of Ifẹ̀, àwọn lọ́ni next show tí mo gbé bọ̀. Pé mo fi picture wọn yìí sí báyìí. Oh my God, mo bọ̀, ẹ jẹ́ fi fọ́tò bàbá tó bí Ọọ̀ni, Ọọ̀ni Ilé Ifẹ̀. Yes, bàbá wọn ni, bàbá wọn ni, bàbá godfather criminal. Máa fi hàn yín sí, máa gbé sójú screen ni, gbogbo yín máa rí godfather criminal, godfather àwọn ọmọ ẹyẹ nílé Ifẹ̀, bàbá tó fi okó wọn bí Ọọ̀ni of Ifẹ̀ gangan ni ọ wà láyé. Àwọn ni godfather àwọn ọmọ burúkú. Ẹ jẹ́ fi wọ́n hàn yìí. Èyí tẹ́ bá dá wọn mọ̀, tẹ́ bá mọ bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀. Mo ní mo máa kó gbogbo yín síta bí ọmọjọ́ 8. Ẹ ti tọwọ́ bọ̀ mí lẹ́nu for releasing that man pé ẹ tẹ̀ tún lọ gbà sílẹ̀. Ẹ ti tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa show yín gbogbo evidence yín báyìí. Ẹ wo, mo ti sọ wípé show yín season show ni, mi tí mo bí tó máa end sí. Tí bá tún parí eléyìí, máa tún kó evidence mi wá. Ó ń wọlé ní lẹ́sẹsẹ lójoojúmọ́. Ẹ mọ èèyàn tí mo ti bá jàgbọ́n lé ní pé mi ìṣẹ̀fẹ́ gbọ́ ẹni tì mọ́, because ọ̀rọ̀ yẹn ń run mí nínú, irritate mi. Bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀ ni òun lẹ̀wọ̀n lẹ́wọ̀ yìí. Bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the second, bàbá wọn lẹ́wọ̀ yìí. Ṣé wáyé bàbá wọn yìí, show wọn báyìí, one episode ní show títí wọn pẹ̀lú atrocity tó ń lọ nílé Ifẹ̀. Bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ fún wọn wọ̀nyí bí bàbá tó fi okó òdi wọn bí Ọọ̀ni of Ifẹ̀. Ta ló ń pè? Ẹ jẹ́ àgbẹ̀ kọ̀ọ̀kan lànà. Ẹ ló kọ́là, máa expose gbogbo yín. Ẹ ló kọ́là. Hello, ẹ bá sọ̀rọ̀ máa kọ́ tì yín o. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀ ni. Ah, ó dàbí pé màá gbé Ọọ̀ni kúrò studio kẹ́ lè rí bàbá wọn. Bóyá kí lè ju bàbá wọn sí studio fún yín. Bàbá wọn lélẹ̀. Tẹ́ bá ń gbọ́ godfather àwọn tẹ́ àwọn ọmọ burúkú, àwọn ọmọ ẹyẹ àtológùdù, Ológùdù nílé Ifẹ̀, godfather wọn lélẹ̀, godfather gbámúgbámú. Ṣe bẹ́ẹ̀ ní ẹ fẹ́ rí evidence, máa bá yìí wù síta. Ilé táwọn ọmọ ẹyẹ kọ́ fún bàbá yìí, máa gbé wá. Ṣe bẹ́ẹ̀ fẹ́ evidence, máa kó gbogbo ẹ̀ síta. Ọ̀wọ́n condition ni mi lè fi kó wá. Tí n bá gbọ́ wípé ẹ ti pe emergency meeting, gbogbo àwọn tí Ológùdù gbalẹ̀ lọ́wọ́ wọn pátápátá, àtàwọn tó ti sá lọ sábúrọ́dù o, tó rọra sá kúrò Nàìjíríà, àwọn ọmọ Ilé-Ifẹ̀ wọ́n sá kúrò nílùú nítorí ìwà pé wọn tólógùdù ń wù tó pa wọ́n, tó wọ́n àwọn ọmọ ẹyẹ lọ attack wọn, wọ́n sá fi ìlú sílẹ̀. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tí kọ́lẹ̀ kan yẹn sọ pé wọ́n ní káwọn tọwọ́ bọ̀wé páwọn oṣọmọ nílùú, àlejò ọmọ àlè tó ń ṣiṣẹ́ lábẹ́ Ọ̀ọ̀ni àti bàbá Ọ̀ọ̀ni, kọ́dẹ̀ máa sọ fún àwọn ọmọ nílùú. Ẹ ṣàfihàn ara yín gbọ́ wípé kó máa tọwọ́ bọ̀wé wípé àwọn oṣọmọ nílùú tó bá fẹ́ gbáyé. Can you imagine? Can you imagine? Wèrè tó sọ pé wọ́n tí mo sọ yẹn jẹnu mi lọ, orí yìí ti burú, orí yìí ti burú. Wọ́n condition níbi òfin ní sọ̀rọ̀ mọ́ lórí incident yìí. Ẹ pé gbogbo àwọn ọmọ tó nílẹ̀, gbogbo àwọn tí Ológùdù tó ti wùwà burúkú fún, ẹ pé gbogbo wọn sí meeting, ẹ sort it out. Tẹ bá ti sort it out, ní ìṣọmọ fẹ kò sí kankan tí mo fẹ́ gbà bẹ́ẹ̀. Èmi ò gbà kọ́ bọ̀. Tẹ bá rò gbowó fún mi ni, tó bá jẹ́ wọ́n gbé owó fún mi ni mo fi ń ṣe ohun tí mò ń ṣe, kí gbogbo òòṣà tó wà nílé Ifẹ̀ kó pa mí lójijì, kó tó pé 7 hours ni wọ́n gba ẹ̀mí mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tinútinú pé kí lè dánwò yìí, kí ló ṣẹlẹ̀ sáwọn èèyàn ni mo fi ń ṣe, èmi ni máa lékè gbogbo yín. Kẹsà gbogbo gbárùn mọ́lẹ̀, wọ́n á rí wípé yes, olótìtọ́ lélẹ̀, àwọn ohun ẹ̀jẹ̀ olótìtọ́ ìkànnì yìí. Ẹ jayé káyé fún wọn lágbàwọn èèyàn lójú. Tí Síjú Adé bá ṣe bẹ́ẹ̀ nílé Ifẹ̀ ni, Ifẹ̀ ò ní wà bó ṣe wà yìí, wọn ní máa ṣe sàdánkátà fún wọn nílé Ifẹ̀. Tó bá dẹ̀wò yìí kẹ́ni mo wá gbèjà Aláàfin, mo sì máa wá ṣe ṣòfò Aláàfin náà. Ẹ àwọn ọlọ́gba nọ́mbà kiri lọ́wọ́ Davido. Ẹ bàbá Dáyọ̀ mọ̀, mò ń bọ̀ wá, mi ti dé. So kẹ́ lè mọ̀ wípé èmi ò support anybody, òtítọ́ ni mo gbé dání. Ẹ stop àti máa fi ìyà jẹ àwọn èèyàn, ẹ stop àti máa ṣe ìkà fún àwọn èèyàn. Ẹ pé gbogbo àwọn tó ní property, kó lógùdù return property wọn, kó lógùdù dẹ̀ fi tóònù yẹn sílẹ̀, ó gbé ẹ̀ kó fohùn fọlọ́hun. Tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ wo, máa ti kọ́kọ́ rẹnu mi pa ni, mi ì tún sọ̀rọ̀ wọn lè fẹ̀yẹ mọ́. Ọ̀rọ̀ wọn tẹ máa gbọ́ tí màmá sọ lè fẹ̀yẹ báyìí. Ẹ mọ̀ pé mo like àti máa kí kábíyèsí, mo like wọn dáadáa. Tẹ bá lọ wo gbogbo àwọn program mi lẹ́jọ́ mẹ́ta, ẹ rí i pé mo dúró, mo fight Aláàfin Ọ̀yọ́ gan torí ti kábíyèsí, mo tẹ̀ sí wọn lójú dáadáa. Mi ò sọmọ àlè, ọmọ kọlẹ̀ Yorùbá ni mí. Màá dúró lórí òtítọ́, màá sọ òtítọ́, mi ì ní sọ anything tí ó dáa. But without that, kò sẹ́ni tẹ́ fẹ́ lọ pé. The only person tí mo máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, òun lẹ ti sá lọ bá tí mo reject yẹn. The only person tí mo máa ń gbọ́rọ̀ sí lẹ́nu lẹ ti sá lọ bá yẹn, mo dẹ̀ ti reject yẹn láwẹ̀. Mo ti jẹ́ kẹ́ mọ̀ wípé Sunday mo bí Sọládélé not Adéyẹmọ. Adéyẹmọ tẹ̀yìn ò lè ṣàánú ni kó wá gba ẹ̀yìn. Ẹ̀ rí pé ìkà ni gbogbo yín, ìkà ni yín. Èèyàn tẹ̀yìn ò help, tó níṣòro, tó wá bá yín, tó wá bẹ̀ yín, ẹ̀ rí kankan ṣe sí fún. Ṣùgbọ́n ẹ̀yin wá kàn yín sí yín lẹ́ni kí wọ́n fẹ́ gbé yín sáyé lórí social media, ẹ wá ló pé Ìgbòho kó wá bèbí sọ̀rọ̀. So kọ́là tó pè lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká try láti pè wọ́n padà, because àwọn tó bá ti jẹ́ ọmọ Ifẹ̀, mo fẹ́ kí wọ́n sọ òtítọ́ inú wọn. And I don't know that guy. Ọlọ́run yìí ló rọ́kọ̀ mi, I don't know him. Bóyá ọmọ Ifẹ̀ lòun náà, bóyá ó dẹ̀ fẹ́ bú mi ni. Bó bá fẹ́ bú mi, pè wọlé, màá gbé call. That is me. Káwá máa tẹ̀síwájú ní ètò, ẹ bá mi ṣí ẹ̀. À ní pẹ́ lórí ètò eléyìí náà, ṣókí ni máa ṣe, ṣókí ni. Hello, ariwo wà níbi tẹ́ wà o. Hello, kọ́là. Okay. Ẹni ẹ lọ́run wà ní mọ́tò, I don't know the person. Now, ẹ̀yin tí ẹ bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ṣẹ́rímà tí mo kọ́ fi wọ̀nyí kí tó gbé bàbá sí, òun lọ́pẹ̀lẹ́ Ológùdù. Ó ti pàyọ̀ pàyọ̀ pàyọ̀, ó ti commit atrocity lóríṣiríṣi nílé Ifẹ̀. Kò ń ṣọmọfẹ́ o, ṣùgbọ́n jọba nílé Ifẹ̀. Nickname ẹ̀ ní Àgàlàtà. Àgàlàtà òun ní nickname ẹ̀. Ó jọba nílé Ifẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀, ó ń ṣiṣẹ́ fún bàbá Ọọ̀ni of Ifẹ̀. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ lẹ́wọ̀n lójú screen mi, bàbá wa nìyẹn, bàbá bàbá àwọn nìyẹn. Ṣùgbọ́n bàbá bàbá títí wọn kò dáa. Mi ìjọ sọ ìbáwò yìí kẹ́ni mi ò ní ran, mi ò ní ran. Ìbáwò yìí tẹ́ fẹ́ wá gbèjà wọn kẹ́ lọ́mọ ọ̀rọ̀ kíran ni ọmọ táwọn ẹbí ẹ̀ ò ṣe é rí. Mi ò tiẹ̀ lẹ́bí, mo jábọ́ láti sọ́mọ̀ ni. Olódùmarè sì jẹ́ kí koríko àti afẹ́fẹ́ àti ẹja dúbú kọ́ wò mí dàgbà. Mi ò lẹ́bí, mi ò lára, mi ò níran. So mi ò mọ value ìran burúkú, mi ò mọ value àwọn ìran òṣì, mi ò mọ value àwọn ìran kíran. Ṣé ẹ gbọ́ mi? Ẹ̀yin tẹ́ bá fẹ́ bú mi o, èébú tẹ́lẹ̀ bú mi nìyẹn o, àbí kẹ́ tún pè mí ní ó ti yẹ yín Àbújá, ẹ kẹ́ tún fún Àbújá bú mi. Ibẹ̀ mo ti lọ kẹ́kọ̀ọ́ tí mo fi wá ya wèrè mọ́ àwọn bàbá yìí ọmọ àlè lọ́wọ́, àwọn bàbá yóò bàyé jẹ́. Àbújá mo ti lọ kẹ́kọ̀ọ́ tí mo fi wá ṣa pògì mọ́ wọn lọ́wọ́. So èébú wọn lẹ́fẹ̀ẹ́ bú mi tó fẹ́ dùn mí? Bẹ́ẹ̀ bá ṣe ń bú mi báyìí, a máa switch ní, a máa pè nìyí, ẹ máa tún japọ̀ wọn níbi àgbẹ̀ bẹ́ẹ̀ lórí burúkú ọmọ ta sọ̀rọ̀ sí kò máa dùn kò dùn mí. As I was saying, bí àṣà wọn lóyìnbó, Ológùdù wa bayé jẹ́ ṣàwọn èèyàn ní ìṣàkúṣà. Ibi tá a ti bẹ̀rẹ̀ program ẹ̀, fídíò kan dédé jáde síta ni, fídíò yẹn ṣì wà nílẹ̀, mi ò delete ẹ̀. Ẹni yẹn ti pè padà. Hello.
Hello, kúrò lẹ̀.
Ẹ kúrò lẹ́, káàbọ̀ sórí ètò.
Ẹ dẹ̀ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ ìjọ Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmì ẹlòmíràn À ń gbọ́.
Ọmọ pẹ̀lú mi jẹ́ gbọ́ mi. Kó o dẹ̀ fẹ́ dárúkọ mi.
Ẹ má dárúkọ.
Ṣé ní máa àgbàlagbà dáwò yẹn? Èèyàn burúkú ni gbogbo oúnjẹ lọ ní support. Gbogbo àwọn ọmọ olóko tó jẹ́ ọmọ olókùn gbẹgbẹgbẹ. Tó jẹ́ pé àwọn bàbá yẹn wọ́n ti jìyà lókùn yẹn, ó lé gbogbo wọn kúrò lóko láti bí almost 3 to 2 years now. Ó ti lé wọn kúrò lóko. Tó lè gba gbogbo oko lọ́wọ́ pátá. Bàbá tó mú dé oko yẹn, bàbá tó mú dé oko yẹn, tó mú débẹ̀ nígbà òun sì dín ìyìnbọn sí bàbá yẹn. Ó lè dín ìyìnbọn sí bàbá yẹn ní àgbàlagbà yẹn. Tó gbogbo àwọn tó jẹ́ ọmọ olóko, àsìkò tó yẹ kó jèrè gbogbo iṣẹ́ tó ti ṣe pátá, ó lè gbogbo kúrò nítorí gbogbo ọlọ́mọ máa ló ń dì sọ́ọ̀kù pé wọn ò jẹ́ kò jẹ́ káwọn olùrówó gbà. Gbogbo ọ̀fẹ́ tó ń gbà mẹ́rin pátá kò fún ọmọ olóko ẹyọ kan. Tó bá dẹ̀ lọ sí palace lónìí, gbogbo wọn pátá yẹn lọ́ máa wà.
Ṣé ẹ gbọ́?
Torí gbogbo bìkọ́ ṣé àwọn olóyè, ọ̀pọ̀lọpọ̀ olóyè táwọn kò yẹn, wọ́n ti mọ̀ pé táwọn bá sọ̀pọ̀ tó máa pa wọn dànù.
Ṣé ẹ gbọ́? Nílé Ifẹ̀. Okay now.
Nínú gbogbo àwọn ọmọ olóko yẹn, ilé ìkó ti rọ́pọ̀ ló pọ̀ nù wọn.
Ṣé ẹ gbọ́?
Tó jẹ́ pé kò sí kankan tó máa ṣe ẹ̀kọ́ lè dédé gbọ́ pé nǹkan báyìí ṣe bá ti rí pé ẹnì tó lọ tákù ẹ̀ nínú àwọn ọmọ olóko yẹn, ẹni yóò lè mósù yẹn jẹ. Ó lé gbogbo wọn pátá.
Wọ́n gbé wọn, wọ́n fi ìgbà àwọn olókùn yẹn fìgbà kan gbé wọn lọ sọ́sọ́gbó. Ó sọ fún wọn bẹ́ẹ̀ lójú kòrò. Ó ní kò síbi tọ́lẹ́gbẹ̀ òde, ó ní nǹkan tó wọ́n bá ṣe tilẹ̀ ló máa gbé.
Ṣé ẹ gbọ́ṣẹ́?
Wọ́n lọ sóko, wọ́n lọ bá àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà ò lè kónú mọ́tò. Tó bá ní ó yá lógùdù, wọ́n náà wọ́n lè kónú mọ́tò. Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ, kò yẹ.
Tí ò ní ìbáyìí, àwọn bàbá yẹn wọn ò dóko yẹn, kò jẹ́ kán dóko yẹn. Inú wọ́n tún lọ sí oko yẹn, wọ́n tún kọ́ àwọn bàbá yẹn nínú oko táwọn bàbá yẹn wà, wọ́n lu àwọn bàbá yẹn, gbogbo fóònù wọn fálàdà pátá. Ibò máa mọ bẹ́ẹ̀ mi gẹ́gẹ́ máa connect pẹ̀lú àwọn pípọ̀ yẹn, gbogbo mọ́ ṣe sá wọn ládàá, àwọn fóònù yẹn máa tẹ̀lé sí.
Ẹ bá mi send ẹ more evidence, ẹ máa kó wá.
Ibò nígbà kan ó gbé katakata lọ sóko yẹn, ó dẹ̀ lọ fóònù gbogbo oko yẹn. Ó sọ fáwọn èèyàn, ó nígbà tó bá gbogbo oko yẹn, tó bá fóònù ẹ̀ tán, nígbà tó bá tẹ̀ máa padà wá pa tó bá wá sí gbogbo wọn, ó náà ti ba gbogbo ẹ̀jẹ̀ tán. So kò sí nǹkan tó fẹ́ ṣe, kò síbi tá a lè pè ní àwọn ọba yẹn ló máa dìde fún torí àwọn ló ṣiṣẹ́.
Ẹ ṣeun. Kọ́là.
Àwọn ọmọ ológun tó ti bẹ̀rẹ̀ sí jìyà láti jọ yìí, ẹ̀yẹ tó débẹ̀ tó jẹ rẹ̀ lásìkò tó yẹ tó jẹun iṣẹ́ wọn, ẹ̀yẹ tó jẹ.
Ẹ ṣe. Ẹ ṣe gan ni, Kọ́là, ẹ ṣeun.
So ẹ má worry, gbogbo àwọn details yẹn máa fọwọ́ ẹ má worry.
Ẹ dá Ẹ dá wa. Ok, ó dàbọ̀.
Ṣé ti gbọ́?
Now, ṣẹ́yìn náà tuntun ti gbọ́ ọ̀rọ̀ ẹnìkan ló máa mú irọ́ dé. Ọ̀rọ̀ tó bá ti di ti gbogbo ènìyàn tẹ́lẹ̀ ìbọ́ta tó sọ tiẹ̀, ó yẹ kẹ́yìn èèyàn mọ̀ wípé nǹkan táwọn èèyàn ń fèsì nìyẹn. Ẹ jẹ́ ká ṣàánú àwọn tí wọ́n ti sọ sínú ìgbèkùn kára ni. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, ìtàwọn àgbọn ṣerú ẹ̀ ló pọ̀ jù. Ẹ wo Ológùdù yìí, ó jọba lé wọn lórí ní Ògùdù. Gbogbo owó tó ní ní Ògùdù pátápátá ló gbà, gbogbo ilẹ̀ onílẹ̀ gbígbà ni. Last week, village chopper week, ló tún ṣe lọ sí àwọn ibì kan tó kó àwọn ọmọ yẹn lọ síbẹ̀ tí wọ́n ṣá gbogbo àwọn yẹn ní ìṣàkóṣà. Mo gbé fídíò yẹn wá sórí bíbá tí gbogbo wọn lè pariwo, "Ológùdù ni o, Ológùdù ni o, Ológùdù ni o." Ibi tá ti bẹ̀rẹ̀ gángan nìyẹn, ibi tá ti bẹ̀rẹ̀ gángan òun nìyẹn, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ológùdù ni, Ológùdù ni." Ẹni tó gba 70 million lọ́wọ́ ẹ̀, ẹni tó gba 120 million lọ́wọ́ wọn ní oko yẹn. Ṣe ní mọ́tò tí òun fúnra rẹ̀ ń lò nísìn, according to wọ́n ní mọ́tò yẹn lé ní 200 million tó ń lò. Àwọn first class ọba gold ló mọ́tò 200 million. Gbogbo gold tó wà lórí àwọn ilẹ̀ tó yẹ kó jẹ́ èrè fún gbogbo ọmọ Yorùbá, àwọn people yìí gbẹ́sẹ̀ lé. Ológùdù gbẹ́sẹ̀ lé. Tó bá ta ilẹ̀ onílẹ̀ tán, á lọ jábọ̀ fún Ọọ̀ni òfìfẹ́. Tí bàbá bá làwọn ò mọ̀ sí kọ̀rọ̀ lóye, tó bá ní rọ́ọ̀lì gbogbo nǹkan tó Ológùdù ṣe, àwọn ò mọ̀ sí irọ́ ní gbogbo ẹ̀ bá dé, kí bàbá dẹ́yìn lẹ́yìn. Bàbá òde lè sọ fún èmi kébì believe because mo ti ní evidence enough. Ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, ṣùgbọ́n ẹ lè sọ fún èmi because I have enough evidence. Ta ló lọ gba Ológùdù lẹ̀ lánàá? Ṣèbí yìí lẹgbẹ́ Attorney General dìde nígbà téèyàn commit offence tí CP arrest ẹ̀, tí wọ́n gbé, tí wọ́n lọ tì mọ́lé, tí èyí dẹ̀ gbé odidi Attorney General, tẹ gbé màá yẹn dìde, tí màá yẹn pe lọ́ọ̀yà tó lọ gbà jáde lẹ́wọ̀n. Gbogbo evidence tó fi jẹ́wọ́ pé òun ṣiṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀, I have it, I have it. Ẹ má wò bẹ́ẹ̀ smart tí bàá rí mi ò ní sọ kábíyèsí tó bá gba nǹkan ní nǹkan tó bá yá àwọn èèyàn jẹ́ tán, á sásá bẹ́ẹ̀ bàbá yín why tó fi dà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí tó ẹ pè wọlé. Tó bá jẹ́ wípé lè dá nílẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀lẹ̀ lórí ọládé ni wọ́n, ẹ láwọn ni bàbá gbogbo wa. Eléyìí ò ṣe wípé mo wá ta kábíyèsí fún àwọn Ọ̀yọ́ àbí àwọn Olúwo láti fi drag wọn. No, wọ́n ní jóló máa ṣíwájú àlọ́. Mo ti dábọ́ tí wọ́n bá méjì bòkù tó méjì lánàá ni mi ò ní sọ anything dé side yẹn mọ́. But láàárọ̀ òde yìí, ẹ tún sì lọ gbà sílẹ̀. Kábíyèsí, kí ló dé? Ṣé ojúmọ́ kan gbọ́dọ̀ ṣiṣẹ́ burúkú fún yín ni? Tó bá yẹ pé kò ń ṣe wípé ó ti wà nínú májẹ̀mú àti ẹ̀jẹ̀ fún yín wípé gbọ́dọ̀ máa operate lójoojúmọ́, wá ìtẹ́ lọ́gbà sílẹ̀ lọ́gbẹ̀wò ẹ̀dẹ̀ lẹ́mọ̀ anything nípa ẹ̀. Tẹ bá sọ fún àwọn àṣẹ, ẹ má sọ bẹ́ẹ̀ fún ẹ̀mí kábíyèsí. Ẹ mọ anything nípa ẹ̀. Ṣé bàbá yín náà mọ̀kàn tí Ológùdù dánwò? Bàbá yín rẹ̀ nà. Ṣé bàbá yóò mọ̀kàn tó Ológùdù ṣe? Ṣé wọ́n mọ̀? Ta ló kọ́lé fún bàbá yín within 40 days? Gbogbo wọn lọ́la ṣòwò tí wọn ọ̀la ni. Ẹ ló kọ́ láì kábọ̀ sórí ètò.
Ẹ kú ètò, ẹ kújọ́ mẹ́ta o.
Jọkọ pẹ̀lú.
Gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí wa o. Ẹ kújọ́ mẹ́ta lè kó àkókò yìí o. Àkókò ṣe ń lọ sí lórílẹ̀‐èdè wa o. Ọlọ́run tó máa gbà wá lọ́wọ́ olórí ìjọba ilẹ̀ Nàìjíríà gbà wá lọ́wọ́ àwọn lọ́ba lọ́ba.
Àbí.
Torí pé táwọn ọba tó ń ṣe nínú ọ̀rọ̀ wa, òun ló yóò òun o. Ìjọba ń ṣe nínú ọ̀rọ̀ wa ọmọ Yorùbá, òun ló pọ̀ jù. Mo ti ẹ̀gbọ́n pé lọ́kọ́ lọ fẹjọ́ yìí tún Sunday. Wèrè wo ló lọ pé Sunday Igboho tó fẹjọ́ yìí sùn àti ẹ̀wọ̀n tó lọ fẹjọ́ yìí sùn ṣọ́ọ̀ṣì èrè ni. Sunday Igboho ló lọ fẹjọ́ sùn nà. Sunday Igboho tó lọ bàbà tó yílẹ̀ káàkiri, ṣé wọ́n dá lóhùn?
Wọ́n dá lóhùn.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣe disclaimer yẹn bẹ́tà. Tí Sunday Igboho ní bàbá yìí ni ṣé ìyẹn àti Sunday Igboho.
Yé mi fún
Ṣé wọ́n mọ̀ pé Sunday Igboho lè pè wá kó bá a sọ̀rọ̀ ká gbọ́? Wọ́n mọ̀ pé fún Sunday Igboho lọ́wọ́. Láyé àtijọ́ nìyẹn. Sunday Igboho lè bá a sọ̀rọ̀ ká gbọ́ mọ́. Kí ló ṣe fún yín? Ó bẹ̀ yóò bá yín sọ̀rọ̀ kiri sọ̀rọ̀ ẹgbẹ́ yín lórí aládé gbogbo ẹ bá ọba ìlú sọ̀rọ̀ tì. Ẹ̀yin ẹrú Fúlàní bẹ́ẹ̀ gbọ́dọ̀ yín lọ́ba. Àwọn ìjà wọn sọ́kọ́ tó ṣàṣetá ní sọ́kọ́ tó síwájú. Ẹ̀wọ́n fẹ́ ṣọ̀bọ̀dá síwájú, ẹ̀ fẹ́ ṣọ̀bọ̀dá gbọ́dá bí ẹ tó tọ̀ lẹ́tọ̀ wọlé ẹ̀fà tó tọ̀ létí òkè tọ̀rọ̀. Àwọn ẹ̀pẹ̀ yìí lọ́ba. Òṣì lẹ́kọ̀ọ́ ń ṣe òṣì. Ó tán, ó tán, àṣírí yìí máa padà máa tú náà ni. Kò sí eléyìí, kò sí tó kọ́ pẹ̀lú ọba kan lóṣù kìíní, ọba kan lórí ọba aládé kọ̀ọ̀kan wá wà wọlé ọba aládé àwọn lọ́ba nílẹ̀ Yorùbá olè lání. Àwọn olè nílẹ̀ Yorùbá àti ọba kankan nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀kan lání, àwọn ọ̀dájú lání. Ẹ̀tọ́ máa tọ́pẹ́ ẹ̀rọ lórí aládé yẹn, owó gbìyànjú, owó kọ́ bí ẹṣẹ́ fún yín. Ẹ̀yin Yorùbá, kí ló dé tẹ́ ẹ̀gbọ́n yìí?
ọgọdì.
Kí ló dé tẹ́ ẹ̀gbọ́n? Wọ́n fọwọ́ àfún yín ṣàfún yín lálejò. Wọ́n fọwọ́ àfún yín ṣàfún yín lálejò ní. Ṣé wọ́n tẹ́ fọ́nà ló fún yín ni wọ́n fi ń kọ́ láti fi kọ́ bọ́ọ̀lù? Ẹ̀ arúgbó àwọn ọmọ ọlọ́gbọ̀n ọmọ kìíní ẹ̀ fún ọ̀pọ̀ ìgbà náà fún ẹrú Nàìjíríà fún ìwà lẹ́rú wọn lẹ́rú àwọn ọmọ tó ti wá ṣẹrú. Ìyẹn tó wọn kọ́ àwọn ọmọ tẹ́lẹ̀ ọba lórí ọmọ wọn bá lórí ọmọ àwọn ọmọ ni àwọn tó ń ṣe wẹ̀rẹ̀ àwọn gbé náà wojú ẹ̀ wọ́n ti wọ̀ ní àwọn òṣìlẹ̀ iṣẹ́ òṣèlú òṣèlú nígbà tí ọba ìwọ̀lẹ̀ tó ṣiṣẹ́ tó lọ́jọ́ ọba lórí ẹlẹ́yìn ọmọ tó ń pa àwọn èèyàn tó ń ṣe pé ẹlẹ́yẹ tó ń ṣe pé ẹlẹ́yẹ ẹ̀fọ́ pé ẹlọ́ba ẹ̀yìn Yorùbá ẹ̀ ti ṣe ọdún tó ẹ̀ tójú mi kankan ẹ̀ tó ṣe bá ṣe bá ṣe ṣe àwọn ọba yóò ṣe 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 bí àjà àwọn ìlú ẹ̀kọ́ alábòbò àwọn tó pa tó bí àjọ wọn ṣàwọn ọlọ́kùnrin yìí bàtà lọ ṣe ráàlì ní ilẹ̀ tí ọba ti ṣe ráàlì ọlọ́kùnrin yìí bàtà ní àwọn ọmọ bàtà fún ọmọ ló lè pa olóòtú tó wá ṣe wọn lè pa pa wọn ṣé ẹni mẹ́ta ìgbẹ́ lórí ọba aládé òkò yìí àtọ́lórí ọba aládé àtọ́lórí ọba aládé òkò fún wa àwọn wọn kò sí ẹ̀sìn ọba nílẹ̀ Yorùbá fọba kankan.
Àgbọ̀ ẹ ẹ.
Àwọn ọba òde kì í ṣọba wa tọ́wọ̀ kì í gbogbo àwọn ọba tó wà ní Yorùbá tọ́wọ̀ kì í àwọn ọba bá nípa títà máa fọwọ́ lẹ́yìn tí wọ́n ọba tó ń ṣe ṣọ́ọ̀rìn ìlú sọ́ọ̀rìn kò ṣe. Àwọn ọba ti fi owó tẹ́ fún ṣọba Yorùbá lálejò, wọ́n tún máa gbé fáwọn abẹ́kọ̀ àwọn ọmọ ọjọ́ àwọn lórí social media, wọ́n tún máa gbé wọn lọ́wọ́ owó tó ẹ̀kọ́ fi ṣe tó fi tó ẹ̀kọ́ fi tùlù ṣe. Obìnrin náà kọ̀ fún àwọn ẹ̀kọ́ àwọn lórí social media, àwọn tó máa ti fáwọn lọ́wọ́ ẹ̀ sí àwọn ọba yìí báyìí ẹ̀ sí ọba yìí ọba tó kù jù àti fi náà ìtìjú àti àwọn ọkọ̀ ní ọgbà ìjọba ló ń jẹ́ àwọn tó ń bọ̀ ní ilé iṣẹ́ ìlú jẹ́ àwọn yóò tó social media, àwọn tó ọkọ̀ yìí, àwọn onídìí yìí, àwọn akọ́yọ̀ àbáyọ̀ ìpàṣẹ ìyàwó àwọn tó lóde. Ẹ̀yin ọ̀pọ̀ aláàdé tó ń jẹ́ àwọn pẹ̀lú yíká kí ló dé láṣẹ. Ìjọba ṣọ́ọ̀bù ó yẹ kó bá ojú ìgbà ìjọba tó bá ṣe òṣìṣẹ́ kí ẹ̀fẹ́ ayé àti òrẹ́ yìí pọ̀ ọ̀dọ́ nígbà tí a kò fẹ́ tọ́ra náà ẹ̀kọ́ pọ̀ wọ ọ̀rẹ́ ayé ìkọjá ẹ̀kọ́ máa ń kẹ̀jọ ẹ̀mí àwọn mọ́tò ayé máa rí bí ẹ̀mí máa rí náà ṣé òun láyé ni ṣé ìpínlẹ̀ kan ní ẹ̀rọ ṣé ìpínlẹ̀ kan ní ìjọba ìjọba ọba yìí bọ̀ bá ṣe burúkú tẹ̀ ṣe ìjọba ìjọba ṣe burúkú tẹ̀ ṣe ẹ̀yin náà ni oníṣẹ́ àgbẹ̀rẹ̀ tó ṣe à olórí ọba tó ṣe ìjọba tó ṣe tó ṣe tó ṣe tó ṣe àbíbárí ìdí yìí olórí ọba aládé yìí ṣe pẹ́ ṣe ẹ̀yọ́ ọba Yorùbá ṣe pẹ́ ṣe sí àwọn náà ní ẹ̀ ní wọ́n fún àwọn ìgbà àgbà fún ẹ̀ ṣe lórí wa ó bá ti àti kọ́kọ́ náà torí pé ọba tí ọba ti fẹ́ ti gbọ́ ọ̀rọ̀ tí ó fi ti gbà àkọlé àwọn òní fún ilé ayé ti yín olórí yín o láti olórí yín o ti sàmà yín ẹlẹ́sìn ẹlẹ́sìn àní orí social media yìí tí ẹni náà fàṣọ àkọlé àwọn afáṣọ yín yẹ ìjọba òṣìṣẹ́ nílọ́pẹ̀ àtọ́lórí yìí o olórí yìí ó ń gbà bí kò gbà tó ní olórí ìjọba ilé ọgbọ̀n ṣùgbọ́n bàbá bàbá káwọn máa rí wọ́n ṣe náà rí lóyìnbó lọ́wọ́ ní Nàìjíríà àwọn ọ̀fẹ́ wọn gbọ́ náà lọ́wọ́ ìlànà sọ̀rọ̀ ṣùgbọ́n nísìnyí wọ́n ti wá rí bẹ́ẹ̀ ní kò rọ̀ àwọn tí yín aago ní fi sí pákéjì bẹ́ẹ̀ bá ti ní wọ́n kú fún àárẹ̀ nígbà náà fún àwọn àyẹ̀yẹ yín ni olórí olókùn tó lọ ṣọba òṣèlú dúdú olókùn ẹ̀ṣin rẹ̀ ẹ̀ṣin ní bí lọ́rùn lẹ̀ ẹ̀ṣin lórí yìí tó bẹ̀rẹ̀ lórí ọba aládé àti ọba aládé gbogbo sí pàṣẹ wa ẹ̀ṣin wa ẹ̀ṣin ọ̀sẹ̀ ọ̀sẹ̀ fún yín.
Àṣẹ, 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 mo ṣàmì. Ẹ ṣeun kọ́là, ṣé network ní àbọ̀ ti cut? Àṣẹ, mo ṣàmì. Odidi ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún owó dọ̀bálẹ̀ wá bẹ gbogbo yín. Kẹ́bọ́n òun wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn kọ́ gbẹ́ bá gbò kúrò lórí orúkọ owó ẹ̀rí kankan ṣe sí.
Ẹ rí nǹkan kan ṣe sí ètò nìyẹn. Màmí, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa. Olórí aládé, ah, oh my God, tẹ́ẹ̀pì má ti go deep, lady girl. Now, bàbá Ọọ̀ni of Ifẹ̀, ẹlẹ́mọ̀ nípa nǹkan tí Ológùdù ń ṣe, ohun tó ṣe fún wa ní 2023 nígbà táwa ṣe rally ní ọ̀dọ̀ yín, ìjẹ́ address issue yẹn dédé eléni? Ìjẹ́ address issue yẹn dédé eléni? Máa drag yín pa, máa drag yín. Ọmọ tí ò ní ìran máa drag ẹni tó ní ìran. Màá wá jọ sọ, màá wá sèmi àti yín di nǹkan kan náà. Tí bá dé tán, màá sọ èmi àti yín, màá drag yín. Èmi ò ní ìran, èyí ní ìran. Màá wá drag ẹni tó ní ìran yẹn, màá drag àwájọ wà ní the same level ní ohun tí máa ṣe fún yín. Àfi tí bá gbọ́ pé ti pé bí ti tẹ́ bá pé bí ti lé ní, màá gbọ́. Bẹ́ẹ̀ bá sọ fún wàláhì Àyọ̀ká máa gbọ́, kẹ́ lè mọ ibi tí mo ti ń tà yín dé nílé Ifẹ̀ yẹn. Tí bá gbọ́ pé ẹ ti pé bí tì, màá jíwọ́ mi sọ̀rọ̀. Tí bá gbọ́ pé ẹ ti ránṣẹ́ sí gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn ìgbèríko ìgbèríko tí Ológùdù ti gba ilẹ̀ wọn, tí bá gbọ́ wípé ẹ ti pé gbogbo wọn, ẹ ti rán sí wọn, ẹ ti pé mítìnì, màá gbọ́. Tí bá ti lè gbọ́ bẹ́ẹ̀, màá tẹ pì. Mi ní wá fún yín, mi ní wá fún bàbá yín mọ́, màá bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n láìsí yẹn, tí mo dẹ̀ ti ní evidence ibi tó Ológùdù ti jẹ́wọ́ pé òun ṣiṣẹ́ fún yín, kábíyèsí. Àtijọ́ lẹ̀pọ̀ ẹ èyí ayẹ wá, èmi àti Ọọ̀ni of Ifẹ̀ àtijọ́ lẹ̀pọ̀ àìmí àti yín ti jọ lẹ̀pọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Wàláì, ẹ lè lọ́ máa pa lára pé ajérò wípé yòókù anything nípa ẹ̀. Kábíyèsí, ìṣẹ̀lẹ̀ 2023, ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n sí tó ṣẹlẹ̀ ní palace yìí. So ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣé tí máa sọ fún yín pé ìkà làwọn tẹ pè lólórí yìí, including President Bola Ahmed Tinubu, ádàbí kìíní. Tí ẹ bá sọ̀rọ̀ dáadáa nípa wọn, wọ́n gbọ́ o. Tí ẹ bá pè wọ́n fún ìrànlọ́wọ́, wọ́n gbọ́ o, wọn ò ní fèsì. Ṣùgbọ́n tẹ bá ti kì í pọ̀ rí máa pọ̀pọ̀ yálà yàbá bá lákú wọn, ìgbà yẹn lè máa rí wọn tó máa fèsì. Nígbà tí yẹn ń jẹ̀rọ Yorùbá, mò ń ṣe ṣó bíbà jí o, tí mo pariwo bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ o, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bá wa dá sí i, ẹ dìde fún gbogbo ọmọ Yorùbá. Ìjẹ́ gbọ́ kí kábíyèsí rán yàn sí mi? Wọn ò ever rán yàn sí mi wípé sọ fún Lady K pé mo rí ṣó ẹ̀ kó má pè mí, etí mi ti kú. Wọn ò ṣe yẹ o. Same thing, gbogbo àwọn president ẹ, gbogbo àwọn governors yìí Nàìjíríà títí president, ìjọ tẹ bá bú wọn, ìjọ yẹn ló máa gbọ́. Ìjọ tẹ bá bú wọn ló máa gbọ́. Ṣé wá rí aṣi èrè tí ò gbọ́ nígbà tí mò ń sunkún wípé ìyà ń jẹ àwọn èèyàn, tí mò ń bẹ̀, kò yẹ ká ṣe èrè yẹn gbọ́ tí bá bú. Nígbà tí mò ń bẹ̀bẹ̀, tí mò ń ra wọ́n gbúgbúgbúgbúgbúgbúgbú, ẹ ṣe bíi pé ẹ gbọ́. Tí bá wá jáde tán, kò yẹ kẹ́ gbọ́ yẹn náà, kò yẹ kẹ́ gbọ́. Mi ò expect ẹ̀ ṣó tí mo ṣe lánàá kò tí pé 24 hours tẹ́tí pè láti Ilé Ifẹ̀. It's not up to 24 hours, ẹ ti wá Sunday Igboho kan. Nígbà tí mo pariwo pé kábíyèsí Ọọ̀ni o, kábíyèsí Aláàfin o, gbogbo ẹ̀yin olórí aládé, ẹ dìde, ẹ ṣe gbá ìṣàwò, kò sí tó ránṣẹ́ sí Sunday Igboho báyẹn o, pé sọ fún Lady K ìpàtí gbọ́n tó sọ. Ṣùgbọ́n mo ṣe ṣòkò tí pé 24 hours, ẹ wá Sunday Igboho kan, máa tú yín síta. Mi ì ní gbọ́, mi ò ní gbà, mi ò ní gbọ́, mi ò ní gbà. Ìkà nìyí, ìkà nìyí. Gbogbo move tẹ move ní first day tí mo ṣe program, gbogbo ẹ̀ ní mo gbọ́. Mo wá tẹ pín, mo fún yín lẹ́sítà one week. Ọwọ́ wò bóyá mo ti dákẹ́, wọ́n sáré ránṣẹ́ sí àwọn èèyàn, ó ní wìtìwìtìwìtìwìtì nílé Ifẹ̀. Bẹ́ẹ̀ ṣe yọ sóni mo yọ gbọ́ from Canada to Ilé Ifẹ̀, àjọ lẹ̀pọ̀ ni. Ẹ wo, ẹ kí lorúkọ kí ní tí Abìjà máa ń lò gbà yẹn, àjọ àbí kí ló máa pè kí lẹ tó máa ṣe kolokolokolo, tó máa ṣòfófó Àbìjà? Mo ti filẹ̀ sí Ilé Ifẹ̀, ó ń ṣòfófó fún mi. Ah, ẹ ló mọ bí mo wà lórí program o.
Ah, okay.
Ẹ gbọ́, mo ti filẹ̀ sí Ilé Ifẹ̀, ó ṣòfófó fún mi. Tẹ bá ti sún fíbà, ó ti gbé sí mi létí. Wọ́n sáré kìtìkìtìkìtìkìtìkìtì. Nígbà tó rí pé mo ti dákẹ́ ọ̀sẹ̀ kan, mi ò sọ̀rọ̀ mọ́, wọ́n tún bẹ̀rẹ̀. Along the line, mo tún wá ta, mo wá ṣe show, mo ṣe show, wọ́n tún wá gbé Ológùdù. Nígbà tó gbé Ológùdù, Ọọ̀ni of Ifẹ̀ tún gbọ́n Attorney General kó lọ gbálẹ̀. Mo tún wá ṣe program míì sí, wọ́n tún wá sáré, wọ́n mọ̀nà ọ̀dọ̀ Sunday Igboho. Nígbà mo dẹ̀ wá reject offer yín látọ̀dọ̀ Sunday Igboho báyìí pé mi ò ní dákẹ́, mi ò gbẹ́bẹ̀, kí lẹ tálẹ́ fẹ́ lọ sábà báyìí? Mi ò dẹ̀ ní ìyá, mi ò ní bàbá, mi ò lẹ́bí, mi ò lára. Àwọn ọmọ mi tẹ́ tún lè lọ sábà wà lákàtà mi ní Canada, ẹ mọ̀ wọ́n. Àwọn tó tún lè bá mi sọ tí mo lè gbọ́ nìyẹn. Ìkà ni gbogbo yín, ẹni bí ni yín. Ẹ̀yin lè máa dá àwọn èèyàn lóró, ṣùgbọ́n ẹ fẹ́ kọ́ pariwo yín síta. Ẹ lè máa ṣe ìkà fún àwọn èèyàn ẹlẹ́jẹ̀ lọ́rùn bíi titi yín, àwọn èèyàn ẹlẹ́mìí bíi titi yín. Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀dẹ̀ wo ìkúnlẹ̀ abiyamọ mọ́ àwọn arúgbó lára, àwọn arúgbó tí Ológùdù ń ṣèkà fún, tó dẹ̀ wá jábọ̀ fún yá àti bàbá yín. Ẹ wo ti ìkúnlẹ̀ abiyamọ mọ́ wọn lára, ẹ wo ti ìdààmú àwọn tí wọn ò lè jẹ oúnjẹ kan dénú, wọn ò lè jẹ́wọ́ méjì. Ẹ wo tó lọ́rùn mọ́ wọn lára, kí lẹ tún fẹ́ tẹ tó lọ́wọ́ tí ṣe fún yín? Ẹ wá góòdì, wá góòdì, wọ̀ ẹ̀yìn lọ́wọ́, yẹ̀yìn lọ́wọ́ wọ̀, wọ́n fi yín sílẹ̀. Ẹ ń jayé tó wù yín, Gbogbo ilẹ̀ AU ó ti tà tán. Gbogbo ológun ẹ̀yẹ èèyàn, I know what I'm saying. People were not happy. Nǹkan ṣe àwọn èèyàn ní ìlú yẹn, kò dẹ̀ ṣẹ̀yìn olójú dúdú tó pe rẹ̀ lólógùdù àgàlàntà. Kábíyèsí, and you want me to keep quiet? Káwọn èèyàn máa jìyà lọ, káwọn èèyàn máa mọ ìdààmú lọ, kọ́mọ nílùú kó má lè wọ̀lú mọ́. Ṣé tí Ṣíjú Adé bá ṣe bẹ́ẹ̀, ṣé ìgbà dé wá bá ní? Ṣé bá dé wá bá ní? Kábíyèsí, mo gbọ́ sórí Ọ̀jájá fún wa, Ọ̀jájá tù lẹ́yìn. Mo gbọ́ ìtàn Ọ̀jájá wa, ẹ̀rù Ọlọ́run bà mí, but I will not go to that extent. Ẹ̀yin ni mo máa bá lọ́rọ̀ for now. Tẹ bá fẹ́ kí n stop, ẹ wá nǹkan ṣe fáwọn tó wà lẹ́fẹ̀ẹ́. Mi ò gba kankan lọ́wọ́ wọn. Mo fẹ́ máa gbúrò àlàáfíà sí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Mi ò lè gbàgbé nígbà tójú ogun le fún mi ní 2021 tí DSS mú mi, mi ò rí ọba kankan, àwọn ọmọ Yorùbá ni mo rí. Wáyé tí màá wá máa rí àwọn ọmọ Yorùbá tẹ̀ ń fìyà jẹ tí mi ò ní speak fún wọn? Mi ò gbọ́ pọ́ bá kankan ṣe kàkà bẹ́ẹ̀ ṣe lórí burúkú amúgbó olúwo. Ìyẹn tún competition against mi ní pé wọ́n gbọ́dọ̀ fi mí sílẹ̀. Ẹnu mi ti mú jù, ẹnu yẹn náà dẹ̀ ni mo máa fi bá tọmọ àlè ọba jẹ́ lórí social media yìí. Bí yóò bá lẹ́nu mímú, mo bá bú mi lẹ́nu mímú wà láì kò dùn mí. Àti pé ṣé ní báyìí bàbá mi ti máa sọ bẹ́ẹ̀ fún mi pẹ́ẹ́nu ẹ ti mú jù, ẹlẹ́nu pẹlẹbẹ, ẹlẹ́nu rẹ́sọ̀, ẹnu rẹ́sọ̀ yẹn náà ló bá mi débi tí mo dé, tí mi ò fi padà lẹ́bí, tí mi ò lára. Ó dẹ̀ bẹ́ẹ̀ mi bàjẹ́, ọkàn mi balẹ̀. Tí bá sùn mi ní máa wò pé wèrè kan bọ̀ wá pa mí. Mi ní máa wò pé ṣọ́ọ̀tì ń bọ̀. Tẹ́ bá rí mi tí mo bá ṣe báyìí, mo fẹ́ wò bí customer fẹ́ wọ ṣọ́ọ̀bù ni. Mi ò wò pé bí yéèyàn kan fẹ́ pa mí. Ẹ dá ìkànnì yìí ṣó tí ò pé 24 hours ẹ ti rán yàn sí mi. Kábíyèsí, mo wá fẹ́ lè tún pàrokò ránṣẹ́ sí yín. Tẹ́ bá fẹ́ kí n continue, kí lè ní ìtòṣù, mo fẹ́ káwọn ọmọ kan bẹ̀rẹ̀ sí ní pé mi láti Ilé Ifẹ̀. Mo fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní pé mi wípé àwọn tí ń gba message wípé general meeting wà, gbogbo àwọn tó lógùdù gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ wọ Ológùdù lóye. Kókó bẹ̀ nìyẹn. Ológùdù must go. Kábíyèsí, tí Ológùdù bá kọ̀, tí ò bá go, kẹ́ fi ohun fún olóhun, ẹ mú ẹni tí oyè yẹn tó tọ́ sí, ẹ dá oyè yẹn padà fún ẹni tó tọ́ sí, oyè ọba Ológùdù. Tí ẹ bá fi ohun fún olóhun, tí bá ṣe porí ajá, màá máa porí kòkò tó fi sè. Tí bá ṣe porí ajá, màá máa porí kòkò tó fi sè. Ìkòkò dẹ̀ dá lórí yín àti bàbá yín. Ẹ̀yin àti dáàdì yín ni màmá pè. Tó bá jẹ́ pé ó dáa kí wá gbé bàbá ọba sórí àtẹ, ṣódà kí ìfẹ́ dí bàbá ọba síta. Kábíyèsí, ẹ bá ṣí ẹ̀ṣọ́ yẹn, jẹ́ kó tún kàn wọ́n. Ẹ̀yin tẹ́ ṣí ẹ̀ tí mo ṣe lánàá tó fi kàn wọ́n ní palace nínú ilé Ifẹ̀, tó fi kàn bàbá lára, ẹ bá mi tún ṣí ẹ̀ ilé, ẹ jẹ́ kó dọ̀dọ̀ bàbá, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Gbàgbà tá ṣàgbọ́ ti sọ owó oníṣẹ́ yín, oníṣẹ́ yín jẹ́ ọba Adéyẹmọ jíṣẹ́ yín, ṣùgbọ́n tí yín ló sọ, ọba Adéyẹmọ ò sọ tèmi. Níwọ̀nba ìgbà táyì lè ṣàánú ọmọ Adéyẹmọ, kẹ bá mi yọ ọmọ Adéyẹmọ kúrò nínú ìgbèkùn táwọn ìka ènìyàn sọ sí. Ọmọ Adéyẹmọ ò lè gbà yín náà lọ́wọ́ tèmi náà, kò lè gbà yín lẹ́nu mi láyé. Ọmọ Adéyẹmọ ò lè gbà yín lẹ́nu mi, kò lè gbà anybody lọ́dún mi. Ṣẹlẹ̀ àwọn tẹ́nu ọmọ Adéyẹmọ lè gbà lọ́wọ́ lẹ́nu mi sì ni àwọn tí wọ́n lórúkọ, tí wọ́n bá wọn jẹ owó politicians Nàìjíríà. Àwọn tó ọmọ Adéyẹmọ lè gbà lẹ́nu mi sì nìyẹn. Ṣùgbọ́n láìsí yẹn, gbogbo ẹ̀yin tó kù, ẹ gbàgbé. Tí bá ti wá fún yín, ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ má waste ìṣẹ́jú 1 minute fi pọ̀ ọmọ Adéyẹmọ. Òfo lẹ́mú bọ̀bẹ̀, kò lè work. Mi ò lólùbáwí this time around, nítorí orí ẹ̀yin náà ní ìrí ẹni tóun lè sáwá bá ọmọ Adéyẹmọ sáwá bá yín. Ẹ gbà wọ́n ní iye ọmọ ní gbọmọ ìrùkẹ̀yẹ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ṣẹ gbọmọ Adéyẹmọ? Ṣẹ gbà? Ẹ gbà náà, so kò lè gbà yín lọ́wọ́ mi. Ìkànnì yìí o, ẹyẹ yọ tẹ bá rí tí mo pariwo, ariwo tí mo pa yẹn, tí bá tuntun ti rántí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n àwọn èèyàn là kọjá, bí àwọn èèyàn ṣe ń sunkún. Ìyá kan pè mí, ìyá yẹn sun ṣégi ẹ̀kú, ìyá yẹn fi ewu orí sunkún ni. Ọlọ́mọ ọ̀rọ̀ kan lójú ṣòye sáwọn. Ìyá yẹn ṣàdúrà ilẹ̀kùn. Mo ní bàbá ṣe kó sí wọ́n ní Lady K inú ìbànújẹ́ ọkàn làwọn wà. Direct call, hello caller, direct call, ẹ má pe direct call, ẹ pé WhatsApp. Wọ́n nínú ìbànújẹ́ ọkàn làwọn wà. Mo ní kí ló dé? Wọ́n ní wọ́n ti gba gbogbo ilẹ̀ tán, etí ìyá yẹn jogún lọ́wọ́ ìyá àti bàbá wọn, wọ́n ti gba gbogbo ẹ̀. Ìyá yẹn ò ní ilẹ̀ tó lè fún ọmọ nílé Ifẹ̀. Kò dẹ̀ ṣẹ̀yìn olódúdú, wọn ò dárúkọ èèyàn méjì. Kábíyèsí, ah, love is Spanish. Wọn ò dárúkọ èèyàn méjì nílé Ifẹ̀ ju olójú dúdú ìlọ tó pe rẹ̀ lólógùdù àgàlàntà. Wọn ò dárúkọ èèyàn méjì nílé Ifẹ̀. Ológùdù bí lè bá pè ológùdù, bí náà pè ológùdù, bí lè pè ológùdù. Ẹ ló kọ́là.
Ẹ ló wà sí mi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe ẹkú ètò yìí.
Ètò nìyẹn, direct call.
Ẹ ṣeun, ẹkú àtúnṣe, àdúrà wa gbà láṣẹ ọ̀dọ́.
Àmì Ọlọ́run.
Láti ìlú ìtẹ̀lé náà ti sọ̀rọ̀ bí mo ti sọ̀rọ̀ yìí.
Ẹ jọ sà, ẹ ṣe, ẹ hold on sà, ẹ ló sà, ẹ pè mí lórí WhatsApp.
Hello?
Ẹ pè mí lórí WhatsApp kí n má waste credit yìí.
Ṣé wọ́n bá yín àdúrà?
Bẹ́ẹ̀ ni sà, nọ́mbà yìí náà ni.
Ó dà, ó dà, ó dà, ó dà.
Owó tó máa charge wọn máa pọ̀ jù direct. Ìyá yẹn kéde, mo dẹ̀ bá ìyá yẹn sunkún. Òní òfìfẹ́ dẹ̀ kó property gan fọmọ títí wọn. Ẹyẹ èèyàn ṣó dábẹ́, jẹ́ ká jọ rò ó.
Yàtọ̀ sí yàyẹ, a lot of people wọ́n ti pè mí. Mo fi alálẹ̀ ilẹ̀ Oòduà, mo fi búra ọ̀rọ̀ tí mo sọ yìí. Mo kàn ń gbà kọ́ ó dé stage kan lẹ́nìí, mo kọ́ra báwọn èèyàn, mo lè má pè mí mọ́ tẹ́ bá ti lè sọ̀rọ̀ síta. Gbogbo yín ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí. Ní àwọn ìyá láàárọ̀, mo ti bá àwọn èèyàn jà pé ẹ má pè mí mọ́. Kí ló dé? Ẹ mọ̀ kí kíní yẹn ti kò ti mú yàn kọjá yẹn pé kí lè lẹ́yìn eléyà pé aṣọ títẹ̀ tọwọ́ pé kí ni ìtiwá pọ̀jù gbogbo ẹ̀dẹ̀dá lórí èèyàn kan ṣoṣo Ológùdù. Tó bá dẹ̀ bá sọ, wọ́n ní kábíyèsí ni, kábíyèsí ló wà lẹ́yìn kábíyèsí. Kí ló dé? Kábíyèsí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀ ríra yé nìyí pé ìlú Fẹ́mi lóyè nìyí. Bí ìwà àwọn èèyàn fi ìsàlẹ̀ ẹkùn, wọ́n fi gégùn fún yín. Kí n sọ fáàtì fún yín, kábíyèsí. Ní ìsàlẹ̀ ẹkùn àwọn ọmọ Ilé Ifẹ̀, wọ́n gégùn fún yín ní ìsàlẹ̀ ẹkùn wọn ni. Wọ́n fi itọ́ dúdú sínú fún yín, wọ́n tún funfun síta. Èèyàn kan pè mí, ó ní Ọ̀jájá one kò pẹ́ lórí oyè. Ó ní ìran yóò pẹ́ lórí oyè nítorí ìwà ìbàjẹ́ níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pé jẹ́rìí wọn. Tí bá parọ́ kálálẹ̀ Ilé Ifẹ̀ kó jẹ mí níyà, wọ́n tẹ́ni yẹn sọ fún mi nìyẹn. Irú ẹni yẹn, ṣé wọ́n fi itọ́ dúdú sínú àbí kò fi sínú? Ẹ jẹ́ àgbẹ̀ kan tí Kọ́lá fẹ́ sọ. Ẹ ló Kọ́lá.
Hello ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi ni mo pè é ní ìsìn.
Ok, à ń gbọ́ yín báyìí, eléyìí better ju
Ẹ fún àtúnṣe àdúrà máa ń gbọ́ ọkàn wọn balẹ̀.
Àbí?
Lórí ọ̀rọ̀ ìlú lè fẹsẹ̀ mẹ́nu báyìí, ó dùn mọ́ wa ní púpọ̀ púpọ̀. Níbi tí mo wà yìí, tí n bá ní káwọ́ káṣí ní káṣíjì afẹ́ tó bíi 25 bíi káṣí ní 25. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn afagídíjayé, apanijayé la lè pè wọ́n, káwọn sọ pé afagídíjayé sẹ̀. Oṣù wa kò sí ìfọkànbalẹ̀. Níbi tí wọ́n bá dé, wọ́n dá báràkì ní láì ṣe tíjọba àpò. Fìjìláńtẹ́ Àmọ̀tẹ́kùn wọ́n ti fẹ́ lórílẹ̀‐èdè, ìjọba àpò fún wọn, wọn ò sáì wọn. Àwọn dá báràkì tí wọ́n nílé pé bí èèyàn bá kó pẹ́ láàrin ìlú, kò sí ìfọkànbalẹ̀, kò sí oorun, bójú òru ni kò sí sẹ́ni, bójú ọ̀sán ni kò sí sẹ́ni. Ní tí wọ́n bá dẹ̀ ti ṣe, ọlọ́pàá ò láṣẹ lórí wọn, bàbá sì wà nílùú. Débi pé ó jẹ́ nǹkan tó ń báyàn lọ́kàn jẹ́, débi pé ẹni tó sùn sílé kò ní fọkànbalẹ̀. Lórí ọ̀rọ̀ Olókodé, láti ìgbésẹ̀ kan dé ìgbé kejì ni wọn ò fi bò.
Ṣe gbọ́?
Tó bá dẹ̀ lọ sóko, tó bá bù àkàn wá ní ẹni táwọn bá pa àgbé ni, wọ́n ní bàbá ló pa.
Ṣe gbọ́?
Wọ́n ní ọba kan kì í mú jẹ, wọ́n ní iyì lọ́ba kò yí bẹ́ẹ̀ ṣe, ṣùgbọ́n tí wọ́n ní táwọn bá ṣe àtigbé ni. Títí wọ́n tóbi kan ní sáìdì bàbá Àbàdàn ní igbó olùsáàkù náà lẹ́nu àìpẹ́ yìí, oko táwọn olóko ti dá ní bíi 15 years ago, wọ́n lé wọn kúrò ńbẹ̀. Nígbà tí wọ́n lé wọn kúrò ńbẹ̀, oko àwọn oníyàn wọn kò fúnra lára wọn.
Ẹ jẹ́ bá polówó ọjà.
Wọ́n ní àwọn táwọn wọn ní bá láti wọn lórí títa òròṣó, wọ́n fi àwọn oníkọ̀ọ̀tún wa ìjọba wà tó lọ́tà tó ní kí a máa kó àtúntò wọn táwa tó state. Táwa ní ká máa tọ́ torí ẹni nínú àlejò ti wọlé, oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà tó sì jẹ́ pé ó ní ìlú dára. Bàbá tí òun lò wọn. Àwọn tó tún wà ní kọ̀ọ̀tún wà fẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ nígbà tó bá dẹ̀ máa sọ lọ́tún lọ́sì, ẹsẹ̀ bàbá náà ni wọ́n jókòó sí.
Ṣé ń gbọ́ o?
Ẹ bá wa ọba yé, ẹ bá wa sọ fáyé kí wọ́n bá mójútó àárín ìlú. Ọlọ́run kò ní jẹ́ kílẹ̀ kó bàjẹ́ o. Nàìjíríà ò tẹ̀lé bàjẹ́ lápapọ̀.
Àmì o, àmì.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun Kọ́lá. Ṣé gbogbo yín ti ń gbọ́ báyìí?
Ẹ ṣé.
Ṣé rí pé mi ò lè fi bàbá lọ́rùn sílẹ̀? Májàsọ́lá Ìgbòho ṣàmì, ẹkùn ọkọ Fúlàní, arógun má sá, arógun má ṣojú, akọni Oòduà, mi ò lè fi kí ló ti pè Ọọ̀ni of Ifẹ̀, mi ò lè fi wọ́n lọ́rùn sílẹ̀, mi ò lè back down. Kí lẹ tún gbọ́ tí Kọ́lá iná sọ? Wọ́n ní tó bá pààyàn tán, wọ́n á sọ wípé àpagbé ni, bàbá ló pa onítọ̀. Bàbá, bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàtúnṣe, mo padà bẹ̀ yín báyìí. Ẹ ṣe àtúnṣe, mo padà bẹ̀ yín. Lẹ́yìn ẹ̀bẹ̀ ṣẹ́yẹ́ dùn mí yamayama yìí tí bá ṣe ẹ̀ní láìkẹ́. Ìgbòho gan ó máa kọ disclaimer pé látẹ̀mí lọ, ẹyẹ èèyàn, ẹ má pe Lady K mọ́ mi mọ́ tí bá ṣí ẹnu mi fún Ọ̀ọ̀ni. Ẹgbọ́n tí Kọ́lá iná tún sọ. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe lánàá, ibo ni mo sọ fún yín pé wọ́n kọ́ police station yẹn sí? Mi ò mọ Kọ́lá yìí o. Ẹ gbọ́ iye àwọn tó sọ wípé àwọn wà bẹ́ẹ̀, àwọn wò mí, ọ́ làwọn tó 25 táwọn wo program yìí. Àwọn ọmọ onílùú ò ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo wọn wá ń ṣe meeting, bọ́n ṣe wá ń ṣe meeting tó wọ́n ò lè sọ̀rọ̀ nítorí Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá Ọọ̀ni of Ifẹ̀, wọn ò lè sọ̀rọ̀. Àwọn ẹni ẹlẹ́ni wá mú nǹkan burúkú mọ́ra. Ọdún ọlọ́jọ́ wá dé, gbogbo wa máa jọba. Ẹ mọ̀ pé ijó tó ń jó yẹn, wọ́n jó tó pẹ̀ yẹn lálẹ́ tá a bọ̀ lẹ́ni ẹ̀ẹ́dẹ̀ bá wa yá mọ́tò ọ̀ni. Ìnira yìí ti pọ̀jù fún wa. Wọn jíjó ayọ̀, ijó ìnira lọ́jọ́. Ẹ̀ẹ́dẹ̀ wọn wá pọ̀ bíbá ní pálásì, inú wọn ò dùn sí yín, wọn dùn sínú, wọn tún funfun síta ni. Nítorí pé kí ni? Ọba ayé ba lórí ohun gbogbo, ọwọ́ kan ni ọba gbàgbé wọn sọ́gbà ọlọ́pàá. Àbí kí àgàlàtà Ológùdù kókó àwọn ọmọ ẹyẹ kọlọpàá wọn mọ́ bẹ́ẹ̀ lórúkọ ní ọ̀fífẹ́. Kábíyèsí, ṣó yẹ kó dà bẹ́ẹ̀? Ṣó yẹ kó dà bẹ́ẹ̀? Mò ń sọ̀rọ̀ kan lọ ní ẹ̀kan nígbà tí ẹni yẹn pè mí, tẹ́ni yẹn sọ̀rọ̀ fún mi, ẹ̀rù bà mí. Mo sọ fún yín pé láàárọ̀ yẹn, láàárọ̀ mo ti pariwo láwọn èèyàn lórí pé ẹ má pè mí mọ́, ẹ lọ pẹ́ lọ bí gbogbo yín dákẹ́ ẹ̀ sọ̀rọ̀. Báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ ọdún burúkú tó fi ń jó yín? Tábà sọ wípé ìlú tó ń ṣe ọdún tí gbogbo ọmọ ìlú máa túyáyá, tó máa túyàyà jáde tán, Ilé Ifẹ̀ ni.
Ilé Ifẹ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ nínú burúkú jọ wọn nílé Ifẹ̀. Ọwọ́ agbómọ́ra Ilé Ifẹ̀ ní suffering and smiling. Ẹ̀sùn ìtẹ̀fí wò mí, ẹ̀sùn ìtẹ̀fí wò mí. Ẹ bá mi sọ ìtẹ̀fí wò mí. Kọ́lá. Ẹ jọ, tẹ bá wò mí lọ́wọ́, tẹ bá ti pè wọlé, ẹ̀sùn ìtẹ̀fí wò mí, ẹ̀ ọ̀kẹ́ pa ọ̀kẹ́ kúrò bí tẹ ti wò mí. Ilé Ifẹ̀ gan ló yẹ kó máa pè ní suffering and smiling. Ẹ wo tọ́dún ọlọ́jọ́ bá dé, ẹ wo bọ́dún ajé bá dé, ẹ wo bọ́dún kìíní kan bá dé, ẹ wo bí ẹ ṣe máa tú síta tán. Meanwhile, ara ni wọ́n mú nǹkan burúkú mọ́ra tí wọn ò lè sọ, tí wọn ò lè sọ. Màá ṣe speaker fún ìgbóhùnsáfẹ́fẹ́. Ẹ ló kọ́là, á gbọ́ yín. Ooo, ẹ pè lẹ́kọ̀ọ́ náà, mo kọ́ tí hàn.
Hello.
Ẹ ló sà better.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ok, mo à ń wò yín lọ́wọ́ ni, à ń wò yín lọ́wọ́ ni o.
Ṣe gbọ́ wọn kọ́ tí kan tó fi wò mí náà.
Hello.
Ẹ ló sà.
Ìyàṣẹ́ tí ń gbọ́ wa.
Àti gbọ́, gbogbo ayé gbọ́ yìí, kì í ṣèmi nìkan.
Ẹ pẹ̀lẹ́, máa gbé ètò mà.
Ètò ni ẹ sà.
Ọlọ́run àfún yín ṣe, Ọlọ́run àdúró tì yín, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Nǹkan tó ń dùn fún yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ kò ní bàjẹ́ nínú ayé yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Nǹkan tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yẹn, Ológùdù tí wọ́n ń sọ yìí, Jímọ̀ Àgàlàǹtà tí wọ́n ń sọ yìí, kò kí ń ṣe oko bàbá ẹ̀ ní Ògùdù, ó lé àwọn tó wà ń bẹ̀ ní.
Ẹ máa sọ̀rọ̀ yín, bàbá mi, gbogbo wa ń gbọ́ yín dáadáa.
Yes, ó lé àwọn tó wà ní Ògùdù ni. Kò kí ń ṣe oko bàbá ẹ̀ rárá. Bàbá ẹ̀ ó wá ṣe iṣẹ́ ọdẹ níbẹ̀ yẹn ni ló fi gbàgbẹ́ yẹn mọ́ wọn lọ́wọ́. Gbogbo nǹkan tó bá tẹ̀sán fóun ṣe nífẹ̀ẹ́, àṣegbé ló máa ń pè é, onítorí Ọ̀ọ̀ni ló ràn Ọ̀ọ̀ni àtìlẹ́yìn ni. Ó ti lé àwọn tó wà fẹ́ kó lóko. Àwọn tó wà níbẹ̀, àwọn tó níbẹ̀ yẹn gangan, ìdílé Fámúyèwá náà máa ń pè wọ́n. Ìdílé Fámúyèwá, ẹ bá pariwo síta kí ìdílé Fámúyèwá náà jáde. Ìdílé Fámúyèwá náà máa ń pè àwọn tó ní Ògùdù. Ó ti lé àwọn bàbá yẹn, bàbá tó ní tó jẹ́ representative family yẹn báyìí, 86 years old. Ìyá ń jẹ bàbá yẹn láti bí ọdún 3 báyìí. Ọdún kejì tọ́rọ̀ ti wà ní kóòtù rẹ̀ tí bàbá yẹn sọ pé kó fi okòó sílẹ̀, tó fi àjẹ bàbá yẹn, ó na ọmọ bàbá yẹn nínú igbó, ó ba fóònù ẹ̀ jẹ́, ó da gbogbo nǹkan wọn rú, ó pa gbogbo family wọn. Ó ti pa gbogbo family bàbá yẹn tán. Mi ní parọ́ fún yín, àwọn gan sá fún mi kó má tún pa wọ́n. Gbogbo ilé ìtòjẹ́ gbogbo àwọn ìjòyè fẹ̀ kó ṣe Ọ̀ọ̀ni nìkan, gbogbo àwọn ìjòyè fẹ̀ ti gbà bọ̀dé. Wọ́n ti gbowó, wọ́n ti gbà bẹ̀tẹ́lẹ̀. Bá a pariwo síta, àwọn ìjòyè Ilé-Ifẹ̀ wọ́n ti gbà bọ̀dé, kó ṣe Ọ̀ọ̀ni nìkan, gbogbo wọ́n ti gbà bọ̀dé. Lọ́ọ̀yà Ọ̀ọ̀ni Adétìtẹ̀ ó ti gbà bọ̀dé. Anthony General tẹ mẹ́ńṣẹ̀ yẹn náà lánàá lórí ètò, òun náà ti gbà bọ̀dé. Ẹjọ́ ẹjọ́, kò ọ̀pọ̀ tó gbà bọ̀dé, bá a fún ọrẹ́rẹ́ wọn síta, gbogbo wọn ti gbà bọ̀dé nílùú Ifẹ̀. Àwọn èèyàn lè dúró nílùú mọ́, àwọn èèyàn ti sára wọn tó wà lókèrè tó jẹ́ diaspora, àwọn ò wálé mọ́. Ifẹ̀ ti gbà bọ̀dé. Ẹjọ́, ẹ bá wa pariwo wọn síta ìdí ìrànwá náà ti ṣe àgbègbè program yẹn àtẹ̀wò yìí lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti gbà bọ̀dé. Ẹ jọ̀wọ́, ẹ kó àtúnṣe, Ọlọ́run àtúnṣe yín náà ṣe. Ẹ gba àwọn ìdílé yẹn kó nínú ìjà. Àwọn ìdílé yẹn wọn lè sọ kankan báyìí fún bá wọn ti kó jìnnìjìnnì bò wọ́n. Láwọn tó ní ìdílé Fámúyè tán ní ibẹ̀ yẹn, Fámúyèwá náà máa ń pè wọ́n. Wọ́n ti kó jìnnìjìnnì bò wọ́n. Jímọ̀ ti gbàbẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún ẹ bá tún ètò yẹn ṣe dáadáa. Ìdílé Fámúyèwá ló ní ibẹ̀ kò ṣe Jímọ̀. Bò Jímọ̀ ti lé wọn kó bẹ́ẹ̀, ó ti lé wọn, ó ti lé wọn, ó ti lé wọn lọ.
Ìdílé Fámọ́yẹ̀wá, ẹ contact mi. Mi ò gbọ́wọ́ lọ́wọ́ èèyàn o. Ẹni bá ní mo gbọ́wọ́ lọ́wọ́ òun kó mú proof jáde, ẹ contact mi. Ká bá òbí máa ní kẹ́ mówó wá. No, I just want evidence from you people. How true is this? Ẹ contact mi. Ìdílé Fámọ́yẹ̀wá, ẹ contact mi. Ká lè mọ bá ṣe máa ṣe show yẹn.
Ìdílé Fámúyèwá, ìdílé Fámúyèwá olónìfẹ̀ yẹn kọ́ sílẹ̀ bẹ́yẹn. Ìdílé Fámúyèwá ló máa ń pè àwọn ló ní Ògùdù. Ìdílé Fámúyèwá ló ní Ògùdù. Ẹni tó kọ́kọ́ jẹ ọba Ògùdù, baálẹ̀ náà máa ń pè é. Ìgbà tí bàbá yẹn kú, ọjọ́ kejì ni Jimoh Àjàyí jáde. Bá Jimoh ló ṣe kú pa bàbá yẹn. Ó tún fẹ́ yàwó bàbá yẹn.
Ìyẹn Ológùdù.
Ó tún fẹ́ yàwó bàbá yẹn nígbà tí bàbá kú, ọjọ́ kejì ló fẹ́ jẹ baálẹ̀ bẹ̀. Baálẹ̀ lẹ́kọ́kọ́ jẹ́ ní ọba yọ ní àná. Baálẹ̀ ló fi wọ́n jẹ tẹ́lẹ̀. Gbà tí Ọ̀ọ̀ni tó kú lóyè tó wá yan ìdílé yẹn ní ọba. Tó bọ́rọ̀ bẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Jimoh ti lé àwọn tó ní ibẹ̀ gangan kúrò.
Ẹ bá wa ṣí.
Ó dẹ̀ ti fẹ́ pa gbogbo ìdílé yẹn tán. Ìdílé Fámúyèwá, Ọọ̀ni of Ifẹ̀ gan mọ̀, president Ọọ̀ni of Ifẹ̀ mọ̀ pé ìdílé Fámúyèwá ló ní ibẹ̀ yẹn. Gbogbo àwọn ìjòyè ní palace Ọọ̀ni of Ifẹ̀ ní ẹnu wá Ilé Ifẹ̀, wọ́n mọ̀ pé ìdílé Fámúyèwá ló ní ibẹ̀ yẹn. Ẹ pariwo síta pé ìdílé Fámúyèwá níbo náà wà tán, yọjú síta. Ìdílé Fámúyèwá, ìdílé Fámúyèwá, ìdílé Fámúyèwá, àwọn ló ní Ògùdù, àwọn ló ní Ògùdù. Ẹ ṣé.
Ẹ ṣeun Kọ́lá. Ṣe ráyé báyìí? Yín tẹ̀ wá evidence, ṣé ẹ rí evidence báyìí? Ìdílé Fámọ́yẹ̀wá, special announcement, ẹ pè mí, ẹ pè mí pẹ̀lú àwọn ẹ̀rí yìí tẹ́ bá ní lọ́wọ́. Ṣé wá ní gbogbo àwọn ẹ̀rí yìí yẹn, èmi náà máa tọ́jú ẹ̀ torí ẹ̀nìkan, torí ọ̀la, torí àwọn kan wà lè fẹ̀ yẹn, wọ́n ya wèrè kan, wọ́n mọ̀ yọ̀ sùn. Màá lè mọ bí mo ṣe máa fi gbogbo ẹ̀rí yìí. That is why when I don't have evidence, I will talk, because mo mọ law. I will come outside and talk with my evidence. Tí bá dẹ̀ sọ fún yín wípé iná ń jó lórí omi, ẹ̀yẹ kan lọ béèrè eru ẹ̀, máa fún yín lérú ẹ̀ nílé ìwòtọ́. Wọ́n á drag ọ ní gbìgbìgbìgbì, wọ́n á drag wọn.
Dragging yẹn bad bad death. Ẹ wá ra fìlà. Ṣé àwọn fìlà tí mo ṣe ìbò ní wọn ní kọ́lọ́kọ́lọ́? Àsìkò tútù làwà yẹn, ra fìkan ìbò etí yìí. Òde yá nìyẹn. Ẹ wá ra fìlà, fìlà wà lóríṣiríṣi. Ṣé tún ti gbọ́ yẹn báyìí? Lady K, má jẹ́ kí wọ́n ti ẹ̀ pa, kí wọ́n ti ẹ̀ pa. Gbogbo ọ̀pẹ kọ́ ló ní gbà ugun àbí kí lọ́kọ̀ yìí. Wàhálà, kò sẹ́ni tó lè tì mí pa, àfi tí bá tún máa tì yálà ìyá bàbá ńlá kó àwọn ọmọ àlè pa, àfi tí bá máa tì wọ́n. Ẹni ní evidence show kí o hò tẹ bá mọ ohun tí mo ní lọ́wọ́ tọkàn mi fi balẹ̀ àti ṣe show yìí, tọkàn mi fi balẹ̀ láti ṣe, ó yẹ kẹ́ mọ̀ pé mo ní nǹkan lọ́wọ́. Tí bá kó jáde, àyà yín á já. Ṣé kí n gbé fídíò ẹ, fọ́tò bàbá jáde láàárín àwọn ọmọ kan? Ẹ ó máa ṣọ́ọ̀kì tí bá gbé síta. Bàbá, ẹ má jẹ́ káwọn kan sọ fún yín wípé kò sí kankan. Fi Lady K lẹ̀, ẹnu ló ń tà. Abánidá òní bá ní débẹ̀ o. Ẹ má yẹ kó sọ bẹ́ẹ̀ fún yín. Èmi lèmi máa sọ fún ẹ̀yin sí pé ẹ má jẹ́ kó tì í, ẹ má jẹ́ kó fún yín lómi ìfọ̀kànbalẹ̀ mu. Ẹ má wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà lẹ̀. You have to do something, sir. Ológùdù, ẹ gbọ́dọ̀ dìtò rẹ̀. Tó bá jẹ́ tòótọ́ ohun tẹ́ sọ wípé ẹ mọ̀ kọ́kọ́ nípa nǹkan tó Ológùdù ṣe, òun lẹ́yìn náà fi etí ara yín gbọ́ yìí. Ẹnì kíní, ẹnì kejì, ẹ̀yin ọmọ fẹ́ tí àwọn kìíní ìbá kángun sọ́dọ̀ yìí, ẹ pè wọlé. Calling show lélẹ̀, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ nǹkan tẹ́ ẹ face. Ó fà ìgàn mọ́ bọ̀, ọwọ́ mi ti ń tutù. Ẹ jẹ́ kí n mú bọ̀, òtútù yẹn pọ̀, títà yẹn ò fi taratara hàn. My hand is getting cold. Ẹ má jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n tì yín pa. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín mọ̀ pé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú gidi ni. Ó better kẹ́ speak up kí ìdè tó fi dè yín yẹ kó lè já. Ṣẹ́rí igi kan ò lè dágbó ṣe. Mo sọ bẹ́ẹ̀ fáwọn set kan náà láàárọ̀ yìí. Mo ní gbogbo tẹ̀kọ̀ ń pè mí lẹ́yìn, tẹ́ ń pè mí lẹ́yìn, ó better kẹ́yìn náà bọ́ sórí social media kẹ́ pariwo. A lot of people á lè mọ̀ pé yes, this thing is real. Wọ́n á lè mọ̀ pé ó real, pé kì í ṣe wípé Lady K kan bọ́ta wá pariwo. Ẹ wo bí mo ṣe pariwo lẹ́ẹ̀kan, kì í ṣe pé mo kàn wá pariwo lásán. Ẹ̀yin tí ẹ bá wá lè gbé face yín bọ́ síta, ẹ gbé ohùn yín síta. Anytime tí mo bá ti ṣe program, ẹ pè wọlé. Mo máa ń sọ fún èèyàn pé you come to my WhatsApp, ó pè sórí ètò, má rò bóyá o save, o save. Àbọ̀ send anything information sí mi, màá wá sọ pé lágbájá ló send ẹ̀. Bí iṣọ́ máa lé, bí iṣọ́ dàlẹ̀. Tí bá ṣe bá jẹ́ pé mi ò ṣiṣẹ́ fún ìwọ Yorùbá nìyẹn. Tí bá gbórúkọ ẹni yẹn síta, ṣé mo fẹ́ kọ́ fi fún mi lówó ni? Ìyí tí máa fi fọrúkọ ẹni yẹn, tí máa fi bá ẹni yẹn láyé jẹ́, wáyé tí mi ò kúkú gbowó lọ́wọ́ ẹ̀? So mi ò ń ṣe bẹ́ẹ̀. A ti mọ ìlú tá wà wípé olóòtítọ́ kì í lẹ́ni. Tí ó bá ṣe ohun tí Nàìjíríà ṣó mi ni, èmi náà lè ní ìgboyà tó tó yìí náà. Èmi gan máa bẹ̀rù. Ṣùgbọ́n Nàìjíríà fún mi lókun àtagbára. Mo lọ college of education, mo lọ, mo bọ̀. Àbẹ́mọ̀ pàbújá tí mo lọ yẹn, mo lọ college ni. 4 months lẹ́wọ̀n, college ni mo lọ. Mo lọ kẹ́kọ̀ọ́ ni. Mo dẹ̀ tún kẹ́kọ̀ọ́ wípé gbogbo tó bá ṣe, you have to have your evidence. Why tí wọ́n release fóònù mi? Evidence àwọn kan yapa lórí ẹ̀. Mo ti sọ lórí ètò mi, mo ní ká ní mo mọ̀ ní pé orúkọ báyìí máa ṣẹlẹ̀, máa ti transfer àwọn evidence yẹn. Àwọn senator tó wà ní ìhòòhò pẹ̀lú àwọn ọmọbìnrin, mo ní fídíò yẹn lórí fóònù yẹn. Àwọn senator Nàìjíríà, ó wà lórí fóònù mi tó wà lọ́dọ̀ àwọn DSS, tí gbogbo wọn láwọn lọ sí meeting. Wọ́n ti ibi tó máa ti lọ ṣe meeting yẹn, wọ́n ti ní bí hall kan bẹ́ẹ̀, ọ̀tọ̀ bed jọ ó pọ̀ jọ sí wọn, wá kóbìnrin wọlé, gbogbo wọn máa bára obìnrin sùn lójú ara wọn bẹ́ẹ̀. Ìkọ́nu wọn ló ṣe fídíò yẹn tó ṣe báyìí, tó ṣe báyìí. Oríṣiríṣi obìnrin oníkálukú bá sùn ní ìhòòhò. Fídíò yẹn wà lórí fóònù mi tó wà lọ́dọ̀ àwọn DSS, ó wà bẹ́ẹ̀. So mo ti kẹ́kọ̀ọ́, mo ti gbọ́. So gbogbo ẹ̀yọ́ ọmọ Ifẹ̀, ẹ lè sọ̀rọ̀, but mo fọlọ́ tí ara mi láti sọ̀rọ̀ fún yín. Mi ò béèrè owó lọ́wọ́ anybody, mi ò gbàbẹ̀ tẹ́lẹ̀, mi ò gbà kankan lọ́wọ́ anybody. I stand for káyé kó dáa. Kò dẹ̀ sí, kò sí iye mílíọ̀nù téèyàn fẹ́ gbé wá fún mi láti fi shut ẹnu mi. Owó ẹ lọ ṣàrà ni, ṣẹ́ẹ̀ṣẹ̀bù ló bá dé. Mi ò wá godfather, mi ò wá godmother orí burúkú, mi ò wá àwọn godfather ọ̀bàyé jẹ́, mi ò wá olórí ìkà, olórí ìkà tí ò láàánú ọmọlàkejì, mi ò wá nínú ayé mi lákàtà mi. Tó bá gba Yorùbá Nation, gbogbo ọba tí mo ti mú ẹ pa pọ́pọ̀, ẹni kọ́ máa fún mi lóye, kò ní dáa fún yín. Mi ò wóyè yín, mi ò wá oyè yín. Mo sọ kíní kan lórí program tí mo ṣe lánàá. Mo ní tí ilẹ̀ Yorùbá bá dúró, èmi Àyọ̀ká ò ní kúnlẹ̀ síwájú ọba kankan pé mo lọ kí ọba kankan. Mo mí ìdí ẹ̀mí, mo tún ti bọ́ lọ́wọ́ mi dámájàmú yẹn láàwẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní tí ẹ bá wo fóònù mi, ẹ̀yẹ́ yàn, mo ní nínú fóònù mi ti kú from different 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 family. Message kan lọ ní fún wa. I was like, kí lélẹ́yìn lórí ẹ, kí ló ti pè é tó máa fi send message látòrí Facebook Messenger? Ah, mo ka message títí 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 mi ò lè kà tán. Mo ka message títí títí mi ò lè kà tán. Oníkálukú kò send information, oníkálukú send petition tí wọ́n ti kọ against Ológùdù tí Ọọ̀ni of Ifẹ̀ ò dẹ̀ jẹ́ kó rí justice. Wọ́n lè send àwọn petition yẹn sí mi. Ah, ẹyẹ yòówó ní nǹkan wà lọ́wọ́ mi sẹ́, ó pọ̀. Tẹ́lẹ̀ bá máa sọ lọ sọ́bọ̀ Ọọ̀ni of Ifẹ̀, tẹ́lẹ̀ bá máa sọ lọ sọ́bọ̀ Ọọ̀ni of Ifẹ̀, tẹ́lẹ̀ bá máa sọ lọ sọ́bọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀dẹ̀ sọ fún mi pé ẹ̀ mọ̀ kọ́kọ́ pa ẹ̀, kí n má sùn kọ́kọ́ pa yín mọ́. Kábíyèsí, Ẹ̀mọ́ kókó, ẹ̀mọ́ kókó, ẹ̀mọ́ kókó. Wọ́n wá ṣe àwọn èèyàn níwájú palace yín. Ṣé àsìkò yẹn, gbogbo period yẹn, ó kó òwú sí yín létí? Ẹ gbọ́ táyé àbí ẹ wà nínú yàrá kọ̀kọ̀, ẹ bá àwọn gbarúmọlẹ̀ jẹ́ fún dídí oṣù kan, ẹ gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ wípé níwájú palace yín, Ológùdù ń ṣàwọn ọmọ Yorùbá síbẹ̀ níwájú palace yín? Fídíò wà lẹ́nà. Ẹ lọ sórí Google, ẹ lọ wo gbogbo atrocity tó Ológùdù ti commit. Tó bá dẹ̀ máa solo sọ́bọ̀, á ní kábíyèsí lòun ṣiṣẹ́ fún. Àṣàtàná ó sì sọ pé kábíyèsí lòun ṣiṣẹ́ fún. Àṣàtàná àná òde yìí kí kábíyèsí tó ní kí Attorney General lọ gbà sílẹ̀. Ẹyẹ yòó, kí lẹ tún fẹ́ ní proof tẹ́fẹ́ fi mọ̀ wípé ìkà lọ ní òfìfẹ́? Kí lẹ tún fẹ́ tẹ́fẹ́ fi mọ̀ pé Ọ̀ọ́ni fowó lágbàwé èèyàn lójú nífẹ̀ẹ́ Ọ̀ọ́ni jayékáyé? Kábíyèsí, mo láǹfààní àti ọ̀fẹ́ láti sọ fún yín lásìkò yìí pé àwọn ọmọ ọ̀fẹ́ tutọ́ dúdú sínú, wọ́n tún funfun síta pẹ̀lú yéde. Inú wọn ò dùn sí yín. Ó bá dẹ̀ jẹ́ tó bá máa jẹ́jọ́ kọṣá, alálẹ̀ àdìdì á gbé wọ́n níjà. Alálẹ̀ Ilé Ifẹ̀, omi Ifẹ̀, ewé Ifẹ̀, iyẹ̀pẹ̀ Ifẹ̀, igi Ifẹ̀, gbogbo tó lọ dá sílẹ̀ Ifẹ̀ á dìde ìgbèníjà fáwọn ọmọ Ifẹ̀. Kò dẹ̀ sí bó ṣe máa dìde ìgbèníjà yẹn tẹ̀yìn fara kó níbẹ̀, because ìyà tó ń jẹ wọ́n, tí wọ́n bàjẹ́, tí ìwà gbogbo bàjẹ́, tó ń fi ewu orí sunkún ní yàrá ìkọ̀kọ̀. Ìtí ìdájọ́ yẹn bá máa dé, ẹ máa fara kó níbẹ̀, nítorí gbogbo àwọn tó fìyà jẹ wọ́n, tó bá ṣe lọ́ṣọ́bọ̀ wọ́n á lọ́ọ̀dẹ òfìfẹ́ làwọn ṣiṣẹ́ fún. Ẹ máa kó bẹ́ẹ̀. Ẹlẹ́ṣẹ̀ yóò ní lọ láláì jìyà. Ó better ó gbé yín kó lọ fowó fọlọ́hún. Gbogbo ohun tẹ́ gbà, gbogbo ilẹ̀ onílẹ̀, ẹ return ẹ̀. Mo fẹ́ believe wípé ẹ̀mọ́ kankan nípa nǹkan tó Lógùdù ṣe. Báwo mo ṣe máa believe? Mo fẹ́ gbọ́ pé wọ́n ti rọ̀ lóyè. Ẹ pàṣẹ fún gbogbo lọ́balọ́ba. Tó bá jẹ́ tòótọ́ la ní olórí ọba ní ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ tòótọ́ lẹ jẹ́ olórí ọlọ́ba, tó bá jẹ́ pé tòótọ́ ẹ̀ ń ṣe camouflage, ẹ̀ ń ṣọba AliExpress, ẹ̀ ń ṣe ọba tó fi ń ṣépè fọba, mo fẹ́ gbọ́ pé wọ́n ti rọ Ológùdù lóyè, ó gbé ti fowó fọlọ́hún. Mo bẹ̀ yín, mo ṣe gbogbo ẹ̀ lórí social media bí pé ẹ jọ̀ọ́. Ìgbà tí mo bẹ̀ yẹn rí fídíò yẹn, èyí tí mo wá fi tutọ́ sókè lánàá tí mo fi fojú gbà ìyẹn lẹ wá rí. Ẹ rí pé káyọ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀, ìka èèyàn ló máa wùwà tẹ̀wù yẹ. Gbogbo ohun tí mi ò ṣe lè let go nìyẹn. I will stand for the people of Ilé-Ifẹ̀. Ìbáwò yìí kẹlọ́ kó gbogbo àwọn ìyábọ̀pọ̀ àti yàrá kìíní kan, ìyàwó ṣàyà kìíní kan dìde. Àdàbí tí ó bá ń ṣàwọn ọmọ Oòduà ni mò ń jà fún, àdàbí tẹ́ bá fìyà jẹ wọ́n nílé Ifẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ tòótọ́ lè fìyà jẹ wọ́n nílé Ifẹ̀ yẹn, bẹ́ẹ̀ bá wa ewé kò ní jẹ́, bẹ́ẹ̀ bá wa egbò kò ní jẹ́ lórí èmi Lady K. Bẹ́ẹ̀ bá pe ìpàdé ọ̀wá sún àràpáyé lórí ọ̀rọ̀ mi fún ibi, àfi tẹ́ bá pè ìpàdé ire. Mo lè kéré lójú o, ṣùgbọ́n mo ní ohun tó ju àgbà lọ. Mo ní Ọlọ́run Elédùmarè. Iṣẹ́ tó Lódùmarè rán mi sáyé ni mo jẹ́, torí èmi kò respect pé mo lè ṣe ohun tí mo ṣe láyé mi. Kí ló dé? Kí ló jáwọ́ nínú ìkà? Kí lè ní tó ṣú? Mo fẹ́ gbọ́ message látọ̀dọ̀ yege ní màá fi wá mọ̀ bóyá kí n gbé àṣírí bàbá yín síta àbí kí n má gbé síta. Ẹ ọ̀la Sunday, mo fún yín 24 hours. Ẹ yẹ yọ, kí ni time sọ báyìí? This is 1 o'clock ní Canada. 24 hours ni mo fún kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Mo fẹ́ mọ̀ bóyá bàbá mi ni wọ́n tòótọ́. Mo fẹ́ mọ̀ bóyá bàbá Oòduà ni wọ́n. Mo fẹ́ mọ̀ bóyá olórí aládé ni wọ́n, bóyá wọ́n sì ṣe olórí aládé. Mo fẹ́ mọ̀ bóyá abiyamọ ni wọ́n. Mo fẹ́ mọ̀ bóyá wọn ò mọ̀ sí nǹkan tó ń ṣe ìtòótọ́. Mo fẹ́ mọ̀. Tẹ́ bá gbé ìgbésẹ̀, I will know. People will call me. 24 hours mi fún yín, 48 hours, or else I'm coming outside tomorrow to expose your father with evidence. Kì í ṣe threat. Ẹ bá rí ní threat. Ẹ wá aṣọ, mo ti rán dọ̀kú program tèmi. Ẹ jẹ́ gbé kábíyèsí kúrò. Then mo fẹ́ pass message sí Attorney General before I go. I fear no evil. Èmi Àyọ̀ká, àbí mo ti fear ni? Ẹ mọ̀ pé èèyàn tó bá ti ní ìyá tí ò ní bàbá, tó ti dánmọ̀ orúkọ, ẹ mọ̀ pé ọmọ ní coconut head, kò lólùbẹ̀, kò sólùbà, kò lólùbáwí, kò sẹ́ni tó lè pè sákìyèsí fún mi pé wàá bá wa tọmọdé kò tiẹ̀ jẹ díẹ̀, kò sí. So I get coconut head. Okay, 7 p.m. ní Nàìjíríà. Jẹ́ ìwọ náà ṣó lè work? 24 hours ni mo fẹ́ fún wọn. 24 hours ni mo fẹ́ fún kábíyèsí. 24 hours ni mo fẹ́ fún wọn. Ẹ lọ́kọ́là, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sáwọ́. Ẹ ṣe pè mí lórí WhatsApp instead of direct call.
Àárín ìpolówó ọjà yìí kan náà mo ta sí mọ́ bá wà náà láti pè.
Ok, ẹ fẹ́ rajà ní. Ó yẹ message mi lórí WhatsApp. Nàìjíríà lẹ wà bí?
Nàìjíríà, Èkó la wà.
Màá fún yín nọ́mbà tó máa ta fún yín Nàìjíríà. Ẹ message mi ní WhatsApp. Ẹ message mi ní WhatsApp.
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá máa wo program mi, tẹ́ bá fẹ́ pè mí, ẹ máa pè mí ní WhatsApp. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà, ẹ jọ̀ọ́, owó yín tó máa já yẹ is something, 500 per minute. Owó ni, owó ni. Anybody tó bá fẹ́ pè mí láti Nàìjíríà, ẹ pè WhatsApp, ẹ pè mí lórí WhatsApp. Ẹ máa get me. This is my WhatsApp number also. So ẹ pè WhatsApp, ẹ jọ̀ọ́, ẹ má máa pè direct mọ́ torí owó.
Now, mo fẹ́ bẹ̀ Attorney General on behalf of gbogbo ọmọ kan Ilé Ifẹ̀, on behalf of gbogbo àwọn tí ìyà jẹ ní Ilé Ifẹ̀. Attorney General, ẹ jọ̀ọ́ sà, mo fi Elédùmarè bẹ̀ yín, bàbá mi, ẹ ní dààmú, àtúbọ̀tán àwọn ọmọ yín náà ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, anytime tó bá ti pè yín fún case báyìí, ẹ máa withdraw sà. Actually, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ nígbà tẹ́ lọ bá wọn gba Ológùdù jáde. Mo mọ ẹ̀jẹ̀ jẹ́ sáyé ìtọ́ message. Ẹ jọ̀ọ́, one minute. Ṣé gbogbo ẹ̀yin ti fẹ́ tẹ́ message mi, ẹ pè wọlé, ẹ pè wọlé. Mi ò nice o, mi ò nice o, ẹ àyà mi o, mi ò wá kéèyàn àyà mi o. Ẹ pè wọlé, ẹ̀yin náà fẹnu yín sọ̀rọ̀. Wọ́n ní ẹnu èèyàn lèèyàn fi kọ méje, ẹ fẹnu yín kọ ẹ jẹ́, ẹ fẹnu yín kọ, ẹ bọ́ síta, ẹ wọ́n da message jọ fún mi. Ṣé kí bill yìí kí n fowó lé yín lọ? Bóyá ti bá sọ pé ìwọ ọmọ ọ̀fẹ́ tó bá fẹ́ message mi o, iye báyìí ló fẹ́ gbà, bóyá ẹ máa sá, because this message is too much. Àjọ máa ṣe ni, èmi nìkan ò lè dá ṣe fún yín. Mi ò dẹ̀ nídìí owó yín, ẹ tọ́jú owó yín sápò yín. Kò sí nǹkan tí mo fẹ́ fowó yín ṣe. Ẹ wò ṣàyẹ̀wò bàbá awóròbó tí mo gbélẹ̀ tí ló gebi tó gebi jẹ, ẹni ọlọ́ba bù kó bù mí, ó pè mí. Ẹ má fi message pa mí kí n má lè jẹ fóònù message ni. Wọ́n ti jà àwọn èèyàn níyà jìnnà nílé Ifẹ̀. So gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe lọ, Attorney General, mo bẹ̀ yín sà, ẹ wò, mo kúnlẹ̀ fẹ́lẹ̀ dá yín, ẹ jọ̀ọ́ sà. Actually, mo gbọ́ nǹkan tẹ́ sọ lánàá fún Ológùdù. Ẹ sọ̀rọ̀ fún lánàá nígbà tẹ́ lọ bẹ̀lẹ̀ pé ṣó dáa kó jẹ́wọ́ ẹ̀ lọ́ máa bá bí ẹ̀yin èèyàn. Wọ́n fi ìdí ìbọn, wọ́n fi lu ọba yìí. Kẹ́lẹ̀ wọ́n kọ́ bó ṣe ń lọ. Mo ní mo ti fi kámẹ́rà sí fẹ́ ẹ̀rọ bí mo ń ṣeré ni, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ọ̀rọ̀ tá Attorney General dẹ̀ sọ, gbogbo ayé wọ́n ṣe olóòótọ́, ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n fi ọ̀wọ̀ fẹ́ni tọ́wọ̀ tọ́ sí, which is Ọọ̀ni of Ifẹ̀, ló jẹ́ kó gbé ìgbésẹ̀ láti gba Olójú Dúdú jáde, because according to the information tó dọ́dọ̀ mi, I'm not there, wọ́n ní Attorney General sọ statement kan níbẹ̀ wípé ṣé irú yín ló yẹ kó bá níbi nǹkan báyìí? Ẹ wo bí ṣòkòtò ṣe jábọ̀ dé. Wèrè ò tí ì sun ooru 48 hours ní cell, ṣòkòtò Ológùdù ti jábọ̀, tó tún gbọ́ pé Lady K ti fẹnu sí jìnnìjìnnì máa yí ẹ̀. Ìwọ tó ò fẹ́ kí wọ́n jẹ́ níyà, ṣùgbọ́n tó ń fi ìyà jẹ èèyàn, ìwọ kan wo pains tó máa pass through tó bá jẹ ìyà díẹ̀, kó wá wò ó mọ nǹkan tí àwọn tó ń fìyà tó pọ̀ jẹ, kó wo nǹkan tó ń là kọjá, kó wá fi wò ó pé ṣé ohun tó ń ṣe fún wọn ṣó dáa. So Attorney General, mo bẹ̀ yín sà, please, wọ́n gbọ́dọ̀ tún Ológùdù gbé. Gbogbo petition, bàbá, ẹ ti ṣiṣẹ́ débi èrè, ẹ ti ṣiṣẹ́ tó lámìlaka. Èèyàn nìyí, ẹ ń ṣe ẹranko. Ọ̀tọ̀ lèèyàn tó dáwọ́ ẹran, èèyàn tó dáwọ́ èèyàn bóra, ṣùgbọ́n ìwà ẹranko ló máa wà nú ẹ̀. You are not that type of person, sir. Please, I beg you, ẹ má bá wọn dá sọ́wọ́ Ológùdù mọ́. Ẹni tó bá ti ṣẹ̀, kó fèsì lọ. Ẹ lè sọ wípé ẹ̀gbọ́n gbogbo atrocities tó Ológùdù commit. Ológùdù pààyàn sá. Gbogbo àwọn tó pààyàn, kí lẹ̀ṣẹ̀ wọn? They did nothing. Gbogbo dúkìá onídúkìá tó gbà, ẹjọ́ yìí, tẹ́ bá gba Attorney General of Ọ̀ṣun State, ẹ bá mi tag wọn, àwọn ló ní message yìí. Ẹ̀yin tẹ́ bá lè bá mi screen record, ẹ bá mi screen record, ẹ jù fún wọn. Ẹ bá mi ṣe kí ni? Ẹ bá mi share program yìí, jẹ́ kó dọ́dọ̀ wọn. Ẹ ṣe lè ṣe wípé ọmọ wọn ránṣẹ́ sí wọn, kó jọ, mo rawọ́ ẹ̀bẹ̀ sí wọn ni, kó má bá wọn dá sọ̀rọ̀ yẹn mọ́. Kí Attorney General jọ, kó bọ́lẹ̀ bẹ̀, kó má dá sí mọ́. Kí Attorney General jọ, torí Ọlọ́run. Dẹ́ mo fẹ́ bẹ̀ Barrister Fẹ́rànmi, Barrister Fẹ́rànmi, ẹ̀yin l'Attorney General pè tẹ́ lọ gba báyìí sílẹ̀, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ṣiṣẹ́ yẹn. Barrister Fẹ́rànmi, mo fi Elédùmarè bẹ̀ yín o. Tọ́ba ní àwọ̀ tó sùn wọ̀ ni mo ṣe, àwọ̀ tó sùn wọ̀ ni mo ṣe, mi ò ṣàwọ̀ ìkà, mi ò ṣàwọ̀ ọ̀dájú, àwọ̀ tó sùn wọ̀ ni mo ṣe. Àwọ̀ tó sùn wọ̀ ni kẹ́ ṣe o, ẹ má ṣàwọ̀ ọ̀dájú o. Barrister Fẹ́rànmi, ẹ má ṣe àwọ̀ ọ̀dájú o, àwọ̀ tó sùn wọ̀ ni kẹ́ ṣe o. Gbogbo yín pátápátá, ẹ má ti torí wípé ẹ ti jọ jẹ, ti jọ mú, kẹ wá ti torí ẹ wá sọ wípé ẹ máa máa fìyà jà wọn aláìṣẹ̀, ẹni tó ṣẹ̀ ló máa máa gbádùn. Barrister Fẹ́rànmi, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn wo títí ewu orí àwọn arúgbó tí wọ́n ti sọ sí ìhòhò. Ẹni tó bá ṣẹ̀, ẹ jẹ́ kó fèsì lọ. Ẹ sì tọ́ ní òfin fẹ̀ dáhùn, ẹ jẹ́ kó yé bàbá pé bàbá, gbogbo ohun tá a bá ṣe léde ìtàn ní lọ́jọ́ ọ̀la. Ẹ má jẹ́ ká fọwọ́ pa Ológùdù, ẹ má jẹ́ ká fọwọ́ pa lójúmọ́, ẹ jẹ́ kó fèsì ìdájọ́.
Ẹ má jẹ́ kó ba ọjọ́ ọ̀la wa jẹ́, ẹ má jẹ́ kó borúkọ wa jẹ́. Now ẹ wò ó sì, tí Ológùdù bá ṣe ohun tó ṣe, ṣé èmi Àyọ̀ká máa drag Ọọ̀ni of Ifẹ̀? Ta ni bí láti drag Ọọ̀ni? I'm nobody. Irú mi kọ́ ló ń sọ. Mo sọ from day one, mo ní kì í ṣe irú mi ló máa drag Ọọ̀ni, ṣùgbọ́n tó ní bá ṣe ohun tí ò tọ́, tí ò yẹ, Elédùmarè á kún mi ní agbára láti drag Ọọ̀ni. Ìní gbé kọ̀ òòṣà ló pè mí. Wájà sọ́lá. Wọ́n ti lọ kọ̀ṣà. Mo fẹ́ kọ́ tí kọ́ yẹn. Ẹ jẹ́ pa fóònù mi, ẹ jẹ́ pa íńtánẹ́ẹ̀tì mi. Mo ti pa íńtánẹ́ẹ̀tì, kò sẹ́ni tó lè pè mí fọ́dà, òòṣà ló ń pè mí. Tẹ́ bá ṣe ohun tó dáa, mi ò ní wá síta wá drag anybody débi tẹ́ni jẹ́ kí Ìgbòho gbádùn. Ẹ tún ti lọ pé máyì. I will not. I will not. For now, mi ní bá má já sọ̀rọ̀. Tẹ́ bá ṣe nǹkan tó dáa, Lady K ò ní wojú yín. Tẹ́ bá ṣe nǹkan tó dáa, mi ò ní drag yín. Tẹ́ bá ṣe nǹkan tó dáa, má máa pọ́n yín lè. Anyways, Barrister Fẹ́rànmi àti Attorney General, mo fi Elédùmarè bẹ̀ yín méjèèjì. If I have offended you for calling your name outside, I'm sorry. But I have to do this so that message mi á lè dọ́dọ̀ yín. Attorney General, ẹ lè kà sí offence pé mo gbé picture yín síta, because your picture is everywhere. So Google is on clinical. Èèyàn tó bá fẹ́ kọ́ gbé picture yín síta kò ní gbé picture síta fúnra rẹ̀ gangan. So your picture is outside already. But for me bringing your picture on my platform is just to plead to you, not to fight you. Èmi ijó tèmi máa ń ṣíwájú àlọ́, not to fight you, sir. Mo wá bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín. Anytime, I will not pick the call. Anytime tó bá ti pè yín báyìí, especially lórí ọ̀rọ̀ Ológùdù, ẹ jọ̀ọ́, ẹ má dá ẹ fi style. Mo mọ̀ pé ẹ lè kọ̀rọ̀ sọ̀ni òfìfẹ́ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ rí mi báyìí sí? Àìmọ̀ ṣe disclaimer mi tí kúrò bí mo ti ṣe disclaimer, ọdún tí ń pè mí. Ẹ àfi sùúrù, àfi sùúrù. Bóyá kí n dẹ̀ gbé sínú sípà pé tó bí o ṣọmọ Ìgbòho, k'anybody má pè mí Ìgbòho sọ̀rọ̀ mi mọ́. Bóyá yẹn ló máa fi fi mí lọ́rùn sílẹ̀, máa fi fi bàbá oníbàbà sílẹ̀. Bàbá oníbàbà tẹ́ yóò ṣàánú, tẹ́lẹ̀ fẹ́ kó máa gba èyí, kó máa drag yín lórí social media. Ẹ fẹ́ kí Ìgbòho gbà yín, kó máa drag yín, ṣùgbọ́n yóò lè gba Ìgbòho lọ́wọ́ Federal Government of Nigeria. Àbọ̀ tí wọ́n bá nìyẹn, ẹ má tún jẹ́ kí inú bí mi, mi ìfẹ́ lọ sẹ́yìn mọ́. Mo sì ń bẹ Attorney General lọ́wọ́ pẹ̀lú Barrister Fẹ́rànmi, mo sì ń bẹ àwọn yẹn lọ́wọ́ náà. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo fi Elédùmarè bẹ̀ yín. Gbígbé tí mo gbé picture yín sórí platform mi kì í ṣe láti ridicule yín. I know you are doing your job, but sir, please, ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ̀yin àti Barrister Fẹ́rànmi tẹ́ lọ gba Ológùdù síta lánàá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó Ológùdù padà síbẹ̀, kí ó dẹ̀ rí ìdájọ́ tó tọ́ tó yẹ. Tí ẹ bá wá fẹ́ kó padà síbẹ̀, mo bẹ̀ yín ni, mi ò pàṣẹ, mi ò tó bẹ́ẹ̀. Gbogbo yín pátápátá, including Ọọ̀ni, mi ò tó èékánná orí ọwọ́ yín báyìí. Èmi ò ń gbéraga, mi ò tó èékánná yín. Ẹ má wá wò pé torí mi ò tó èékánná yín, kẹ má wò pé ẹ ní gba ọ̀rọ̀ mi. Ẹ má gba ọ̀rọ̀ mi, torí abiyamọ ni yín. Ẹ má gbà nǹkan tí mo bá fẹ́, ẹ má bá mi fẹ́. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti fẹ́ kó Ológùdù kó padà sẹ́wọ̀n, tí ẹ bá ti fẹ́ kó padà sí àtìmọ́lé, ẹ pè meeting ọ̀la Sunday, weekend ni. Gbogbo family tí Ológùdù gba ilẹ̀ lọ́wọ́ wọn, ẹ pè wọ́n, ẹ wá bẹ bá ṣe máa dá padà. Èyí tó bá ṣe dá padà, ẹ dá padà. Èyí tó bá ṣe dá padà, gbogbo owó gold, ẹ̀yin náà ẹ wò wọn, ọmọ Yorùbá tàtà, ẹ wò bí wọ́n ṣe jẹ wá máa yé lórí ilẹ̀ ọmọ Yorùbá. Àgàlátà ó ṣọmọ Yorùbá o, Ológùdù kì í ṣọmọ Yorùbá o. Ó dẹ̀ wá gold lórí ilẹ̀ Yorùbá. Ṣé kìí ṣe pé ó ba ogún wọn jẹ́? Ṣé kìí ṣe ogún ìran Yorùbá ló ń bàjẹ́? Ṣùgbọ́n mi ò fẹ́ padà sẹ́yìn mọ́, torí mi ò fẹ́ kí program igun ẹ, mi ò fẹ́ kógùn, mo fẹ́ round up, but I'm still coming back tí màá rí changes, tí màá gbọ́ good news, mo ń bọ̀. And next show mi, irú tí mo máa gbé ẹni tí mo máa ṣe ṣòfò ni mo ti sọ fún yín yẹn. Tó bá gba kí n pa fóònù mi throughout the day, because wọ́n lè fi nọ́mbà mi tí mi ò mọ̀ pè mí, tó bá gba kí n pa fóònù mi throughout ẹni sọ̀la, ó kàn dùn mí wípé àwọn tó máa fún mi ní bó ṣe ń lọ, òun náà tún ní rí mi bá sọ̀rọ̀. Kẹ́ máa wọn tẹ́ fẹ́ ṣe fún mi. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ polówó ọjà, ẹ wá raṣọ. Ẹni ní why can't you pick Sunday Igboho score? Tí bá gbé kọ́ bàbá bàbá mi lẹ́yìn tó wọ́n ti bẹ̀ mí láàárọ̀, mi ò mọ̀ tó máa sọ náà, but inú wọn ò lè dùn, inú bá jẹ́ sọ náà ò lè dùn, so I don't want to pick his call, I don't want to pick it. Bí inú wọn bá dẹ̀ dùn náà, wá tún bẹ̀ mí náà ní pé Lady K ò dẹ̀ jọ́.
Bàbá ò gbà kan tì lọ́wọ́ mi rí. This is the fourth time. So ó máa ṣe Ìgbòho gan ní kàyéfì pé, ah, ìgbà wo ni Lady K ẹni tí mi ò lè bá sọ̀rọ̀ mọ́ kó gbọ́? Ó máa ṣe wọ́n kàyéfì, ó máa ṣe wọ́n kàyéfì. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Attorney General pẹ̀lú Barrister Fẹ́rànmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí kábíyèsí pé meeting pẹ̀lú gbogbo àwọn family tí Ológùdù ti ṣèkà fún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí n bá gbọ́ good news, I will come on social media, màá wá tọrọ apology lọ́wọ́ bàbá. Tí n bá gbọ́ good news, tí mo gbọ́ pé wọ́n ti fi ògbé ti fún fọlọ́hún, Ológùdù ti kúrò ní ibẹ̀ yẹn, ó ti kúrò lógùdù, ẹni tó tọ́ sí ti gba ipò, màá wá tọrọ apology lórí social media. Màá kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì tí màá set camera bàtà àwọn èèyàn máa wò mí, tí màá máa dẹ̀ sọ fún yín wípé I'm sorry fún nǹkan tí mo sọ. Baba is our baba, is the olórí aládé in Yorùbá's land. But without that, màá sì put ẹ̀ wípé baba is not olórí aládé. Wọ́n ní abiyamọ oníwò sòsòsò kó sọ ọmọ ẹ̀ sínú èrò, àbí kí ló máa ń pe ìjà lọ yẹn, soldier ant. Abiyamọ oníwò kó sọ ọmọ ẹ̀ sínú soldier ant. Wọ́n ti wò títí, wọ́n ti ju àwọn ọmọ Ifẹ̀ sínú soldier ant. Soldier ant lológùdù, soldier ant ni. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, for the sake of gbogbo ọmọ Ifẹ̀, for the sake of gbogbo àwọn ọba tó wà ní Ifẹ̀ tí wọn ò lè sọ̀rọ̀, for the sake of àwọn tínú wọn ò dùn, tí wọ́n fi itọ́ dúdú sínú, tí wọ́n lè tu funfun síta pẹ̀lú kábíyèsí, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Attorney General àti Barrister Fẹ́rànmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n ṣe the needful. Mo mọ̀ wípé ọ̀gá ọlọ́pàá sọ fún yín lánàá wípé wọ́n fún Ológùdù dìgbà báyìí lánàá tẹ̀lé bẹ́ẹ̀lẹ̀ kẹ́lẹ́ mọ̀ pé gbogbo ẹni mò ń mọ̀ bó ṣe ń sọ fún yín o, pé wọ́n fún dìgbà báyìí, tó bá tún gbọ́ any complain, ó máa padà sẹ́wọ̀n. Èmi mọ̀ pé gbà tó fún dayẹ kò ní gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí, but tígbà yẹn bá tún wá kọjá, ó máa continue iṣẹ́. But kó bàbá continue iṣẹ́ burúkú mọ́ láti ní ọmọ Ifẹ̀. Ah, Ifẹ̀, Ifẹ̀ òye, ibi tó júmọ́ tí mọ́ wá Ifẹ̀. Ah, kò yẹ tó bá ti drag gbogbo òlu lórí social media, kó ṣe bí ti ilé Ifẹ̀. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Àwọn èèyàn wá ti dákẹ́, wọ́n lẹ́ tó bá dákẹ́ tayà bá dákẹ́. Wọ́n ti dákẹ́, wọ́n ti dákẹ́, nǹkan tí ṣe wọ́n, wọ́n ti dákẹ́, ojú wọn ti rí màá bo, ó dé continue ni. So ọ̀nà tá lè gbà. Thank you. You are lewa, thank you. You are voice for the voiceless. Thank you. So ọ̀nà tá lè gbà láti lè gbà wọ́n, òun náà ní kó lùwẹ̀ pariwo síta. Ilẹ̀ Ifẹ̀ òun ṣe ibi tó yẹ kí èmi lè dìkè kí n sọ wípé mo fẹ́ gbé sórí àtẹ, ṣùgbọ́n àwọn èèyàn tó wà bẹ́ẹ̀, báwo la ṣe fẹ́ gbà wọ́n láti ọdún mélòó táwọn ẹni ẹlẹ́ni tó ti mú ìyà yẹn mọ́ra, wọ́n mú mọ́ra, àtọ́ba àtẹni tí ò ń ṣọba, wọ́n ṣáà ń mú mọ́ra pé a lè sọ̀rọ̀, a lè gbèlú wa síta, ẹ má jà fira wa ṣẹ̀sín, ẹ má jà sọ̀rọ̀ o, ẹ má jà ṣe o. Kí ni yẹn dé nǹkan Tinubu yẹn dé jayé lọ. So ìdí nìyí tí mo fi wá ta gbogbo ọmọ Ifẹ̀ pátápátá, ẹ̀yin tí kìíní yóò kọ̀ yín ní sáìdì ọ̀dọ̀ títí yín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yẹn, má rí nírí wípé mo wá tú Ifẹ̀ síta. Mo fẹ́ gba ìran Ifẹ̀ tí yà ń jẹ lọ́wọ́ ọmọ àlè Ológùdù, lọ́wọ́ olórí burúkú olòṣì èèyàn ó dúdú kò ní gbàsẹ̀. Ẹ wo wèrè bó ṣe rí, àfi kó máa ya fọ́tò orí burúkú kiri. Ìwọ tó jẹ́ pé kidnapper ló máa pa ẹgbẹ́ yìí, Sambisa Forest ló máa gbẹ̀yìn sí Ológùdù. Kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀, kò ní sọ fún ẹ lọ́jọ́ alẹ́. Ọjọ́ alẹ́ báyìí wàá fi rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Kidnapper kidnapper ẹ á gé pàtì ara ẹ, ìnira ló máa kú sí Ológùdù. So ẹ jọ̀ọ́, Attorney General, mo bẹ̀ yín ni sir, ẹ má bínú sí mi tẹ́ẹ̀nu yóò bá dùn wípé mo gbé picture yín síta. Please, I'm sorry, sir. I beg you in the name of God, please. Tí mi ò bá gbé síta, tí mo bá kàn pariwo Attorney General, Attorney General, message mi lè má dọ̀dọ̀ yín. But with this, màá rẹ́ni tó máa bá mi get. Ẹ wo bàbá mi Attorney General, mo kúnlẹ̀ fún yín. Ẹ wo èmi gbùdùn gan, mo mọ̀ yán bẹ́ẹ̀ o. Ẹ wo ìkúnlẹ̀ mo wà yìí torí Ọlọ́run, ẹ̀yin àti Barrister Fẹ́rànmi, mo bẹ̀ yín, ẹ má bínú, ẹ wá bá mi jáwọ́ nínú ọ̀rọ̀ Ológùdù. Ẹ bá mi pe meeting. Ṣẹ́yìn orí ìkúnlẹ̀ mo wà báyìí tí mo ti ń sọ̀rọ̀, orí ìkúnlẹ̀ mo wà. Ẹ wá bá mi pe kábíyèsí kí wọ́n ṣe the needful lórí gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kan Ológùdù, tí Ológùdù dẹ̀ máa sọ fún wọn wípé gbogbo tóun bá ṣe, kábíyèsí ló ṣe. Ẹ gbogbo nǹkan táwọn kọ́lá ń sọ, that is why tí mo ṣe fẹ́ káwọn èèyàn pè wọlé kó ní kálukú wá sọ. So ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín, mo fi alálẹ̀ bẹ̀ yín, mo fi gbogbo òòṣà tí bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè mo fi bẹ̀ yín. Barrister Fẹ́rànmi àti Attorney General, ẹ má bínú sí mi for calling you out. Mo wá bẹ̀ yín ni, ẹ bá mi jáwọ́ lọ́wọ́ Ológùdù, ẹ má pẹ̀lú kábíyèsí láti protect Ológùdù mọ́. Ìsọ̀jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun. Ṣẹ́yìn pé mo kúnlẹ̀ ni, èmi gbọ́dọ̀ gan, mo máa ń bẹ̀bẹ̀ gan, ẹ mo máa ń bẹ̀bẹ̀ gan. So bó ṣe jáde yẹn, mi ní sọ jù yẹn lọ báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ Attorney, ẹ lè bá mi cut part tọ̀dọ̀ wọ̀nyí, ẹ bá mi jù sí wọn. Ìyẹn kúrò bẹ́ẹ̀ nìyẹn. Náà ẹ jẹ́ polówó ọjà káwá round up for today. So kí n tó round up once again, kábíyèsí, mo ní mo fún yín 24 hours, mi ò tó fún yín ní time, but lórí incident yìí, máa fún yín ní time. Ah, customer ti wọlé bọ̀. Hi.
Hi, how are you?
I'm fine. Good afternoon.
Sorry, I'm on live program. Let me off the camera so that you will not show. Sorry, please. Just a minute. Okay, you can go in now. You can go in. So, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n round up. Mo mọ̀ pé mo máa gbọ́ voice mi. Mi ì fẹ́ show ojú customer tó fẹ́ wá rajà. So, kábíyèsí, mi tó láti fún yín ní 24 hours. I'm too small for that. Yes, but ẹ jọ, ẹ mọ̀ pé I'm a spiritual person and mo máa like láti fẹ̀mí ṣe nǹkan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀mí yẹn ní kí n má fún yín 24 hours, kí n kàn fún yín ní time díẹ̀. So mo fún yín ní time díẹ̀ kẹfì bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. So gbogbo ẹ̀yin tí fẹ́ tọ́rọ̀ náà kàn, ẹ keep on updating me bó bá ṣe lọ. Bye for now. Ẹ jẹ́ attend sí customer tó fẹ́ rajà.